Ẹ Bọ̀dé, jẹ́ ká sìn sí ẹ pẹ̀lú ara wa. We should give thanks to Almighty God o for giving us another day. Ṣé o lè wo ẹ̀gbẹ́ ẹ? Ṣé o rí nǹkan tí mò ń rí ṣá? Owó àtobìnrin ló máa balẹ̀ ayé jẹ́ o. Ó dà tún máa wò ó. Ṣé mo pè wọ́n tuntun gbé cup síra wọn lẹ́nu? You can imagine, owó àtobìnrin ló máa balẹ̀ ayé jẹ́. I can't mi lè believe rẹ o, mi lè kúrọ̀ tán.
Ẹ o, Ọlá, ṣé kí n má pàrọ̀ fún ẹ? Bèbí yẹn, nǹkan yẹn kan tí mo mọ̀ kó máa rí lára bọ́ yẹn tó fi ń tẹ̀lé kiri kò lówó lọ. As in, owó nìkan ló máa yẹ because ọjà.
My love, seriously, mo ṣe ń wọnú joint wa yẹn ni. Ó wà a little bit stressful. But thank God, thank God. Okay, honey. Yeah. Tí máa ti ń kúrò ń bẹ̀ màmá bọ̀ lé straight away. Love you. Jẹ̀rí, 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 jẹ̀rí. Aláìlábí bá mi ṣàánú ìyàwó mi. You like it? All right, honey. Okay, then. Yeah. No, wow.
Mo ṣe wo gẹ́gẹ́ sára rẹ̀ yàtọ̀ sí ti. As in, ó máa mọ̀ kó ju òun lọ. Confirm.
Ojú ló mọ nǹkan tó yọnu.
Igun.
Rote rote.
Mr. Rote.
Rote rote.
Versus Igun.
Filẹ̀ kí la fẹ́ ṣe?
Married man tí tó ta lẹ́nu.
I'm just coming back from office.
I'm just coming back from my office. Torí bí mo ṣe múra olúro tì mí.
Ó ga jù ibú owó.
Sori súùtì designer designer ni.
Ah, bàbá rẹ̀.
Ó pẹ́ náà, kí ló ṣẹlẹ̀?
Wo iṣẹ́ pọ̀ lórí tébù mi. Mo tún wá wò pé mi ò gbúdọ̀ má wá sí ibí báyìí, compulsory ni. Bí mo ṣe tún ti bọ́ sí ojú ọ̀nà báyìí, àtúnṣe Lagos State, traffic yapa ni.
Èkó ló nìyẹn fún ẹ, but ká máa dúpẹ́ lọ́wọ́ Ambode, ó ti ń reduce díẹ̀ díẹ̀ sí i.
Ó ti ọmọ kan tí mo máa ń gbádùn lára máa yẹn. Òun ni wípé láti òkè dé sàlẹ̀ àbí láti ìsàlẹ̀ dókè, ó máa ń speak as in pé ó jẹ́ married man, as in mo máa ń rí lára ẹ̀, so nǹkan tí mo fi fọ́ fún nìyẹn.
Yeah, sure. I'm a married man. Married man dẹ́ yàtọ̀ sí marriage man. Marriage lẹ́yìn ẹ̀ ń ṣe married man wo always ni.
Rotẹ, èmi náà mo lórí ní.
Ah, olólè ni. Irọ́ ni o.
Káàtẹ̀ gbàgbé kó mímí lára.
Ẹ mo ká ọ̀rọ̀ kan mọ́ lẹ́nu bí mo ṣe ń bọ̀. Wọ́n ń sọ̀rọ̀ obìnrin owó àbí.
Ah, wo Rótìmí, jọ èmi ni kò wojú rẹ, wojú mi, just look at me. Sórí èmi rè sọfọ, owó àtobìnrin ló máa ṣe kí ni rè má ba ilé ayé jẹ. Àpẹẹrẹ rè máa wò wọ́n, wọ́n tuntun gbèsè ra wọn lẹ́nu.
Mo dáràn. Irọ́ ni o. Wáyé dìgbé mọ́mí ẹ̀ wá bí.
Ẹ wo, ṣé kí n má parọ́ fún yín? Àwọn méjì tẹ̀rí yẹn. Nínú kó jẹ́ wípé kó tẹ́ ṣe nínú kó jẹ́ wípé owó tí bọ̀bọ̀ yẹn ní òun ni bèbí yẹn fọ́ fún. And ṣé tí mo kọ́ tó fọ́ ni Range Rover Sport latest one ni bọ̀bọ̀ yẹn gbé wá.
Bọ̀dé, ó tún padà sẹ́yìn. You got it all. Range Rover Sport òun ló gbé wá 2014. Wo, má jẹ́ kí n gbọ́ tán ẹ̀. Sórí bọ̀bọ̀ rògbò ẹ̀, gbogbo obìnrin tó wà ní ayé, I love you, I love you, I love you, ohun gbogbo wọn mọ̀. Obìnrin bọ̀bọ̀ yẹn torí yẹn, ok, bí mo ṣe ń lò ó lè fẹ́ married woman, àgbà married woman Rótìmí gbà bẹ́ẹ̀.
This is lovely. It's a good sign of love. Èló ló wá rà báyìí?
₦50,000. Ṣé kò wọ́n jù ṣá?
Wọ́n kẹ́ ẹ̀, mo like ẹ̀ gan. Jọ́bọ̀ ló ti ṣọ́ọ̀bù fún.
Zanzi ni mo ti rà á.
Àwọn pípé máa ń ní nǹkan tó dáa gan o.
Tí ẹ gbé fún Níní Ọlákùnrin náà wò.
Kí ni? So ẹ tiẹ̀ ṣì máa jẹ́ ká o. Ló wá mú ló wà múra látàrọ̀ bí ẹni pé wọ́n ló fowó ara rà.
Ṣé o ní kí n gbé kinní fún ẹ? Mi ò gbé fún ẹ. Kó jọ torí Ọlọ́run kó fi tiẹ̀ ṣe títí ẹ o.
Girls ṣá. Ah ah, kí ló máa ń ṣe ẹ̀yin méjèèjì tẹ́ máa ń ṣe bí orogún náà? Ah, ẹ tiẹ̀ lè change láíláí.
Ṣé èmi ni mi ò lè change? Àbí ọ̀rẹ́ ẹ̀ tó ń kanra? Kí ni nǹkan tí mo ti sọ ń sìn tó ń pariwo?
Ṣé ò ń bọ̀? Ṣé èmi ni mò ń kanra? Ṣé èmi ló ní kanra? Mo tiẹ̀ kọ́kọ́ pàlù fún ẹ náà.
Màá dẹ̀ jò sílùú ẹ̀. Ó mọ̀ mí dáadáa. Ó mọ̀ pé mi ò ráyè òṣì. Mo dẹ̀ ní time ẹ̀ seriously. Back to the matter. Ọ̀rẹ́ mi, jọ tí rí Ọlọ́run, mo ní ìbéèrè méjì péré tí mo fẹ́ bi ẹ́. Mo lè fẹ́ kó dá mi lóhùn dáadáa. Ṣùtìbọ́. Number one question. Jọ, kí ni nǹkan tó rí gangan Tó fi lọ ra gift ní shop tó wà very expensive báyìí, tó ti ń ta nǹkan tó mọ́ bàjẹ́bàjẹ́ tó yẹn? Kí ló dé tó lọ ra nǹkan bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀?
Ṣé ìwọ mọ̀ pé èèyàn tó bá wà expensive ló máa ra nǹkan tó wà expensive fún ni? Nítorí pé ọkọ ẹ̀ jọ́ lójú, òun ló yẹ kó ra nǹkan tó wà expensive fún. Ah! Ahun.
Ẹ chill, ah ah, kí ló lè tó yẹn? Kì í ṣe pé bóyá nǹkan wọ́n wọ́n bẹ́ẹ̀ yẹn náà. Àti pé èmi gbàgbọ́ pé téèyàn bá fẹ́ nǹkan tó dáa, èèyàn á lọ síbi tó dáa.
Bó tilẹ̀ jẹ́ wípé àwọn agbọ̀rọ̀dùn wọ́n ti mú ẹnu wọn ṣọṣọṣọ yẹn, wọ́n ti dá sí nǹkan tí ò kàn wọ́n, wọ́n ti dáhùn béèrè tí mo rí, màá gbà bẹ́ẹ̀. Now, number two question, jẹ́ torí Ọlọ́run rẹ̀ mi. Ṣé owó tó ní òun ló ń gún ètò yẹn ni? Ṣé owó tó ní, ṣé o mọ ibi tó fẹ́ ná sí ni? O mọ nǹkan tó fẹ́ fura tó fi decide láti ra such an expensive gift fọ́kọ ẹ̀ láì ṣe bó ṣe birthday? Ṣó ṣe birthday ni?
Ara nǹkan tá a máa ń sọ náà nìyẹn o. Kò dá kéèyàn lùkọ́. Kò ní ṣe gbogbo èèyàn tó lùkọ́ náà ni ò kí ń lè ra nǹkan tó dáa. Ṣó gbọ́? Ṣé téèyàn bá ń ṣọjọ́ ìbí ló máa ń ra nǹkan gidi fún yàn ni? Àbẹ́ni tó bá ní nǹkan ṣe nìkan ló ra nǹkan fún.
Ó ti tó, wò, má dá lóhùn, má dá lóhùn.
Ahun.
Èmi kò fi pé ọkùnrin tó bá ń múnú ìyàwó ẹ̀ dùn ní gbogbo ìgbà, ó deserve ro compensation báyìí lẹ́ẹ̀kan. Ẹ wò, ẹ tẹ̀ bá mi fojú inú wò bí ó máa láìkẹ́ yẹn ló ṣe kókó.
Seriously, I love you. Thank you so much. Ó mọ nǹkan tí màá ṣe ń sìn. Máa yọ eléyìí kúrò. Máa wá lo eléyìí tó ṣẹ̀ṣẹ̀ rà wáyé. Máa lọ fi láwọn ọ̀rẹ́ mi lójú wípé kó ṣẹ̀ṣẹ̀ wo nǹkan tuntun tíyàwó mi ṣe fún mi. Oh, nǹkan tí màá ṣe nìyẹn. Ọlọ́run, I am blessed with a world-class wife, a woman of high intellect and dignity. Ọpẹ́ ní fọlọ́run pé mo nírú ẹ̀ níyàwó.
Ó jọba láàárín àwọn ẹyẹ.
Ta nìyẹn?
Ọ̀kìn.
Yes.
Gbogbo àwọn ẹranko tó kù ń gbé òṣùbà fún pé òun lọ́ba àwọn. Ìyẹn kìnìún. Gbogbo àwọn ọmọge tó rẹwà wọ́n wá láti fi Ṣàdé ọrẹ.
Ta tún nìyẹn o?
Ìyẹn Ọlárótìmí lọ́sìn. Síbẹ̀ ó ní tiẹ̀ kọ́ tèmi ni. Jọlá ni ní àpèkẹ́. Sweetheart, you are one in a million.
Seriously, mo ti mọ̀ tipẹ́tipẹ́ wípé ó ní làákàyè ọlọ́gbọ́n lẹ́ni tí mo fi ṣèyàwó. Ó tún wá ń prove ẹ̀ mọ́ fún mi. Ṣé bí mo ṣe wá wà yìí, jẹ́ kí n fi dá ẹ lójú lé ní wípé wọ́n kàn ń bẹ́lẹ̀ jayán lásán ni. Wọn ò lè taste ẹ̀, kò lè kàn wọ́n lẹ́nu láì láì fàbàdà.
Yes. Yes, sir.
You and I.
Yes.
I love that.
I love it.
Okay, mo mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn.
Okay.
Ṣé kájọ máa lọ sí joint wa?
Anyone, any which way.
For the first time.
No problem.
Let me wrap for today.
Okay. All right, darling. Hello.
Hello, Tonia. Hey, it's been a while.
I'm sorry, you're calling the wrong number. Collins Kọ́lápọ̀ ni.
How come I dialed the wrong number? Oh yeah, oh yeah, they're fine, sha.
Nígbà tí bá mọ ẹni tó náà yẹn. What a very fine place.
Hello?
Yeah, hello. I'm sorry to bother you once again. Oh, my like it. Like I said earlier, my name is Collins.
Hey, Mr. Man, you're calling me at this dead hour to introduce yourself. Isn't that absurd? See, I don't know you and I don't want to know you. Please don't call my phone again, okay?
Why do she harsh man?
Ìyàwó ẹ̀.
Ọkọ ẹ̀, ọkọ ẹ̀.
Èèyàn pè ẹ́, ó já sí wrong number, ó dẹ̀ ń pariwo mọ́. Must you shout?
Tí mo wá pariwo mo ṣe bí mo ti kọ́kọ́ sọ fún tẹ́lẹ̀ pé wọ́n wá, ó wá pè padà, guess what, ó ṣẹ̀ṣẹ̀ wá introduce àwọn ẹlòmíín sí mi ta 419 ló máa jẹ́ o.
Why is she harsh like that? Why was she harsh on phone like that? Why? I like her. She's bold. She's bold. I like her so.
Hello, Kola. Don't tell me that. I don't believe you. Ọ́fíìsì ni wọ́n wà tí gbogbo ẹ̀ silent báyìí. Ọmọ yẹn parọ́ fún mi mọ́ náà. Ó ò lè sí lọ́fíìsì. Ó ti wà lọ́dọ̀ àwọn ọmọ olórí búkú yẹn àbí wọ́n ti káàmpù ẹ̀ mọ́bì kan. Ẹ́ kò sí wàhálà. Ah, tó o bá gbọ́ tèmi mi gba tiẹ̀, kò sí problem. Bàbá mi ń bẹ̀. Ìwọ ló mọ̀, ó wà lára ẹ̀. Anyway, so when are we seeing? Next week kẹ̀. Ìyẹn ti pẹ́ jù. Oh, okay. Tó bá jẹ́ pé bó ṣe máa jẹ́ nìyẹn, that I will be staying over the weekend. Àbí? All right, no problem, no problem. Jẹ́ kí n fi ẹlẹ́kọ̀ọ́ padà sẹ́nu iṣẹ́, má jẹ́ kí n disturb ẹ̀. Mi ò fẹ́ wàhálà, mi ò jọ. Yeah, I love you too. Me too. Irun. Kẹ́ni, kí ló dé tí wàá dẹnúlẹ̀ bí ọ̀pẹ tí wọ́n mú báyìí? Ẹ́ sọ ló Mákindé, ìkéle, sọ ló Mákindé, má ranjú mọ́ mi mọ́, sọ ló
Ṣe lọ́dọ̀ gbogbo ṣe jẹ́ ò ń ṣẹlẹ́yà, ò ń ṣẹlẹ́yà, ò ń fòṣì ṣàlẹ̀. Wo, Ọlọ́run ṣá máa jẹ́ kó pẹ́ kó tó yé.
Ẹ má gbà mí kẹ́ o, ẹ má gbà mí kẹ́ ẹ jọ torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ tó ń bú mi tó tó yìí? Kí ló dé? Kí ni mo rà ń gbà ẹ tí mi ò sanwó? Jọláyẹmí. Ẹ sórí, we all have our lives to live. Sórí bó ṣe wù ẹ́ ló ṣe ń ṣe ayé tiẹ̀ jẹ́jẹ́ ẹ̀ tó ń ṣe bí bọ̀lọ̀ ẹ̀. Sórí bó ṣe wù èmi nínú ọlá Àbíkẹ́ Àdè, òun ni mo ṣe ń lo life tèmi. So kò jọ.
Níní, Níníọlá, can you listen to yourself talk? Eh? Ẹni tó bá gbọ́ ẹ tó ń sọ̀rọ̀ wọn tẹ̀lé mọ̀ pé you're a married woman. Wo, ó tiẹ̀ wà responsible. Wá wá, not even this tiny bit.
Madam responsible. Ah, ó ga jù. Wọ́n ló wà responsible jù láyé. Jọjọjọ tó yọ lọ. Sórí má tiẹ̀ bá mi sọ rubbish yẹn rárá. Pé mo wà responsible àbí mo wà responsible. Ṣé torí pé mo marry sí, ṣé kí wọ́n lọ kú ni? Ṣé o mọ̀ yìí pé àìmọye nǹkan tí àwọn ọkọ ilé wa ò lè ṣe fún wa? Tó jẹ́ wípé àwọn ọkọ ọ̀tá àwọn náà máa ṣe. Àwọn gógó náà mọ bó ṣe lè satisfy obìnrin. Sórí gbogbo àwọn ọkùnrin tá à ń pè lọ́kọ wa ẹ̀, irú lórí burúkú ni wọ́n náà. They don't know how to satisfy their wives. Honestly, I'm telling you. Tó bá ti di pé wọ́n ti fẹ́ ẹ báyìí, they turn you into decorations. Ṣé ẹ lè fẹ́ jókòó tì ní? Ah, sórí àwọn ọkọ ọ̀tá yẹn gangan, àwọn náà lè ṣe. Ọ̀dọ́ wọn máa ń pè wọ́n ní abẹ́lẹ́jà náà. Ṣùgbọ́n àwọn náà máa ń tẹ̀sí nínú ẹja tẹ́lẹ́jà ò bá wà available. Àbí tó bá ń ṣòṣò orí burúkú bíi tọkọ mi.
Níníọlá, kò ti wá síbẹ̀ rú Ọlọ́run lọ́kàn ẹ̀ rárá àti rárá. Ṣebí wọ́n ní ojú kan ló ní. Tó bá ti di ojú méjì, ó ti dìdà nìyẹn, kó dé dá.
Òní kò ṣàlàyé.
Ọ̀rẹ́, abẹ́ta kò change o. Abẹ́ta kò change o.
Ìwọ tún ní beats.
Olórí burúkú máa ṣàǹfààní onídọ̀tí olóòórùn ọ̀dẹ̀ wèrè kan máa ní o. Ẹ́ mi ò tẹ̀ mọ̀ bí tí ìjọ ọ̀tẹ̀ ti get nọ́mbà mi. Àtijọ́ ọjọ́ yìí ló ti ń disturb mi.
Bóyá ó kàn appreciate ẹ ni. Why don't you pick his call? Kó tiẹ̀ gbọ́ tẹnu, kó gbọ́ nǹkan tó fẹ́ kọ́. There's no big deal in that.
Kí ni wèrè ẹ fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Gbà kó bá sọ̀rọ̀.
Okay, if you insist. Hello. Mr. Man, listen and listen real good. I am a happily married woman. And kò tiẹ̀ sí eré tí ajá ń bẹ́kùn ṣe. So therefore, èmi àti ẹ, we will never and can never and will never be friends. Do you understand? So please, stop calling my phone, okay? Get off my phone! Serious.
Jọlá yẹn, ó tiẹ̀ ti wá jà wèrè pátápátá. Ṣé ọkùnrin ló ń bá sọ̀rọ̀ bí ìgbà tó ń bá já sọ̀rọ̀? Kí ló dé? Kí ló dé? Ṣó fẹ́ bọ̀ ẹ̀jẹ̀ ni? Ọ̀rẹ́ mi, the fact that you marry does not stop you from having male friends, for crying out loud. Ah, Madam Mary Slessor.
Oṣé, Mary Slot.
Èmi ló pè slot. Jọlá, ojú mi tẹ̀tẹ̀ kó tún pè mí ní slot. Slot. Èmi slot. Ah, mo mọ nǹkan tí màá ṣe fún ẹ rẹ. Sórí máa gbé ọkùnrin wá ká ẹ mọ́ bíbá ọlọ́ orí bíbá ló máa rán ẹ mọ́. Ah, ọlọ́.
Ẹ sì bó bá ṣe máa ṣẹlẹ̀ dídí ni wọ́n mọ̀ sọ fún ọkọ̀ tó balẹ̀ ṣáá ni.
Ṣé kí n máa tàn yín? Seriously, story yẹn funny sí mi, but jẹ́ kí n gbọ́ délẹ̀ ń gbọ́.
Mo ti wà alright.
No, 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 èsì bó ń ṣe lè ṣẹlẹ̀, bó ń ṣe ń lọ́nà tún, bó ń ṣe ń lọ́nà sí dídá ara mọ́. Wọ́n sọ fún ajá one kí wọ́n máa gbéra, wọ́n sọ fún ajá two kí wọ́n máa gbéra, wọ́n sọ fún ajá three kí wọ́n máa gbalẹ̀. Ajá rẹ̀ ya wèrè jòun ajá balẹ̀, èmi lọ́bi kí bí ó máa ń jùrù ajá balẹ̀ ń jùrù èmi lọ́bi kí nítorí sọ fún akọ̀kọ̀ bó ṣe wá bá mi. Fọlájọ mi, yeah, what's up? Kí ló ṣẹlẹ̀? Can you buy me a passport for me? Èmi mo kọ̀ pé jẹ́ kí n jẹ́ ní o. O tún sọ fún ṣe can you get iPhone 6 mi èlò ní nǹkan mi rí èmi rè jẹ́ sọ fún ẹ Infinix mi lò. Mo tún ṣe kiri mo fún bó ṣe dọ́dọ̀ mi nínú rúùmù ya jẹ́ ká ṣe kiri kí mi sọ fún ọ ó wọlé àsọfọ́ kò lè wọlé, ó máa ti wọlé.
Kò lè wọlé.
Ó máa ti wọlé.
Kò lè wọlé.
Ó ti wọlé.
Fọlá, so funny. Wo, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ waste time tèmi. Ẹ mọ̀ pé married man ni mí, ẹ jẹ́ kí mi máa lọlé. Naturally, èní jẹ́ weekend, ó yẹ kí n wà pẹ̀lú ìyàwó mi. Bọ̀bẹ́ tún ṣe gbá mi lára pé máa bọ̀, mo gbúdọ̀ jẹ́ yín ní o, ìdí tí mo ṣe wá nìyẹn.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ṣe àwọn àkọ́kọ́. Sórí nǹkan ẹ̀kọ́ tí ó máa ń yà mí lẹ́nu pàrọ̀ máì, òun ni wípé. Ọkọ ìyàwó, jọ, please tell me, tí ò bá lọ ilé, ṣíyàwó ẹ fẹ́ nú ẹ ni?
I wonder o.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Ẹni tí ò ní irú ẹni nìwọ kò lè mọ iye ẹni. Wo èyí tẹ wí lè sí o, kò kúkú dáhùn kankan. Ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀.
Look at look at we see tomorrow.
Bá mi kíyàwó ẹ o.
All right now.
Mi ò lè wait láti gbọ́ sórí ọmọ ẹ̀ bá ọmọ àtọ̀ mo fẹ́ gbọ́ ògbó ẹ̀.
Let's go there.
I'm back home, love.
My baby boo boo. Welcome. Báwo? How was your day?
A little bit stressful, but thank God I'm home.
I smell something.
What?
I still smell something. Hey! Ó tún ti lọ ṣe bó ṣe máa ń ṣe àbí?
Yeah, ó yẹ kó mọ̀ wípé as usual ni a lè gbégbó ẹ̀ láéláé.
Drunkard.
Who?
You, of course.
Amy. Okay. Let me promise you, I won't do that again. Yeah.
If I hear. Is it not you? If I hear, you won't do that again.
But it's good.
I beg, I beg. Just stop.
You like
I don't kill you, please. Stop kidding.
Báwo?
Yeah, I'm okay.
Báwo ni shop lè?
Apẹ̀ ní fọlọ́.
Olúwa ṣe.
Ọ̀nà sọ̀rọ̀ sọ̀rọ̀. Sórí nǹkan tí mo sọ fẹ́ kó máa ń disturb mi.
Yeah.
Ó ṣì ń disturb mi o.
Ó yìí ń pè ẹ́.
Like seriously.
Kí ni nǹkan tó ń fẹ́ gangan?
I just don't understand. Ìwọ náà wo text message tó send sí mi wò. Can you imagine?
Ee, ọ̀gá. Ṣé kí n má tàn? Prof kan ni bàbá yẹn máa jẹ́. Honestly, because pẹ̀lú gbogbo nǹkan tí ó kọ síbí báyìí, ó ní láti jẹ́ professor. Ṣé ìyẹn ló wá ń wọrí ara ẹ̀ fún? Kúrò ní ìgbẹ́. Ilẹ̀ ó kàn ń ṣeré ọwọ́ ni.
Ṣé nǹkan tó máa sọ ni?
Kí ló fẹ́ kí n sọ?
Àti mo ti rò pé bóyá o máa bá mi pè é, o mọ̀, o máa warn ẹ̀, o mọ̀, o máa scare off. At least kó tiẹ̀ ṣáà fi mí sílẹ̀ kó yé disturb mi. Wá sọ pé bóyá prof mi.
Jọlá, Jọlá, my love. Ṣé kí n má tún ẹ̀? Kò sí anybody tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. You are mine. I am for you. Okay? Yeah. Ó kí lẹ sè?
Mo mi kàn sí your favourite.
Kí lẹ ní? Ìyá ni.
Yeah, no.
Mi ò jẹ rice mọ́, mo fẹ́ ṣèjẹ sábàlá.
Ebi oúnjẹ ò pa mí mọ́. Ebi ìfẹ́ Jọlá Yẹmi ló ń pa mí. I'm in love with a total stranger. Isn't that strange? Why do I love you so much? And why are you so beautiful? Why? Ọjọ́ kan, we'll be together in my bed, wrapped in my arms, and you will love me like I've loved you. You will just love me. You will love me. You will love me.
Má jẹ́ fojú sunkún ọmọ láyé mi, ẹlẹ́dàá, má jẹ́ fojú sunkún ọmọ o. Má jẹ́ gbàgbé ìbànújẹ́ lórí àwọn ọmọ mi, Ọlọ́run. Ẹlẹ́dàá mi, àlá burúkú, ìran burúkú má jò ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí o. Irú àlá burúkú ò lè lè. Ọlọ́run Elédùmarè, ìfẹ́ Ọlọ́run fọlá àti tóbi fọlá lùkà níyẹn sí Ọlọ́run ọmọ Ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ pọ̀sẹ̀ ọmọ Ọlọ́run, má jẹ́ olùkọ́ kálí fẹsẹ̀ gẹlẹ̀ lórí àwọn ọmọ mi o. Àlá burúkú òdìgbò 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 òdìgbò.
Màámi.
Ṣé o mọ̀ pé àdúrà ni ìdààmú mi ni? Máa fẹ́ kó di Ọlọ́run ẹ mú, kó dẹ̀ máa képe ní gbogbo ìgbà. Ṣó lẹ́ni tó bá ń ṣe ti Ọlọ́run, Ọlọ́run ní kò ní tàn sí láì ṣe ti ẹ̀ o. Ọlọ́run àmọ́ àbí ṣé kìí ṣe pé o ti fọ Ọlọ́run ẹ sílẹ̀? Ṣé òun kírun ẹ déédéé báyìí?
Màámi. Nígbà tí ò ṣe pé bóyá ẹ fi nǹkan míì kọ́ mi. Ẹ gbọ́ nǹkan tí Ọlọ́run fúnra ẹ̀ sọ ni. Ó lóun súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ. Báwo mo ṣe máa jìnnà sọ́lọ́run?
Dàbẹ̀ máa gbàdúrà sọ́lọ́run, àtẹ́wàdúrà sọ́lọ́run, ìyẹn dúró bẹ́ẹ̀. Tí ọ̀rọ̀ ọjà mi tí mo wá bẹ̀ sọ ńkọ́? Má jẹ́ káwọn kọ́sítọ́mà má jẹ́ kán gbọjà yìí gbé lọ́wọ́ mi. Mo ṣáà ṣàlàyé fún ẹ pé owó olówó ẹsẹ̀ lẹ́sẹ̀ ni mo fi rajà yìí.
Wọn ò ní jogún ẹ̀, màámi. Ẹ fi ọkàn yín balẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Kò ní sí wàhálà. Èmi náà mọ láwọn ìgbésẹ̀ kan tí mò ń gbé lé lórí. Ẹ má worry. Lóòótọ́ náà owó yẹn pọ̀ díẹ̀ o. Àmọ́ màá mọ bí mo ṣe máa bọ́kọ mi sọ̀rọ̀. Á dẹ̀ wá rí.
Ó ṣe ọkọ mi, ìwọ náà rọmọ ṣìkẹ́wọ̀ náà. Mo dẹ̀ ní fojú sunkún ẹ̀.
Àmín.
Ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá mi dùn ẹ́ nínú.
Àmín, màámi.
Ó ṣe ọkọ mi, ó ṣe.
Àmín.
Yeah, mo tún ti gbà ọ báyìí.
Oh, ìyẹn kan tó bá ti ronú kàn mí o.
Ah, no, you really like, you really like it. Sorry, there's gonna be an amendment tí mo máa ṣe.
Oh,
Ó sorry, by Monday to Friday, tí màá yí pé mo ṣe busy, máa rí ẹ dáadáa.
okay.
Má worry, fọkàn rẹ balẹ̀, àmọ́ máa ríra.
I will be glad though.
Bẹ́ẹ̀ mo fẹ́ kó bá mi manage ilé.
Kí la fẹ́ ṣe?
Gbogbo ìgbà.
Ìwọ ní gbogbo ìgbà kó kàn fi gate nǹkan kan náà.
All right, ó ṣe jẹ́.
No be Tokyo. Rotimi, jọ̀ọ́ bá mi drop ẹ lọ́nà. So kò take care now.
Okay, darling.
All right now. So Rotimi, a máa sọ̀rọ̀ now on phone. You look so beautiful.
Thank you.
So marvelous, so satisfied chicken.
Ọlá.
All right now, go on.
Kí lẹ̀ ń sọ látòkè látẹ̀kọ̀ kí ló sáì tó ń sọ̀rọ̀
Ìwọ ló sọ báyìí. Ó yẹ kó mọ̀.
Ìbá ẹ̀ tíráì.
Oh, Ọlọ́run, ṣé mi ò ti wá yọjú náà báyìí? Ṣé mi ò ṣe mistake pé mo jáde léni rárá? Àbámọ̀ máa fẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ mi o.
Baby, what happened? Kí ló ṣẹlẹ̀? Why are you like this?
Seriously, my day was bad.
Are you serious?
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ò ṣe fẹ́nu sọ?
Kí la fẹ́ ṣe?
Gbogbo ìgbà.
Ìwọ ní gbogbo ìgbà kó kàn fi gate nǹkan kan náà.
All right, ó ṣe jẹ́.
No be Tokyo. Rotimi, jọ̀ọ́ bá mi drop ẹ lọ́nà. So kò take care now.
Okay, darling.
All right now. So Rotimi, a máa sọ̀rọ̀ now.
Bọ́lá, o ò ní bínú sí mi lórí tá bá ti jáde kúrò níbí báyìí sí.
Okay.
First junction tá a máa kọ́kọ́ kàn yẹn. Ibẹ̀ ni èmi ti máa yà sọ́nà dé mi. Mi ì mọ bó ṣe fẹ́ rìnrìn.
Well, junction yẹn náà mọ̀ wá okay. Drop me náà junction yẹn so màá lè gbé bike láti.
Wàá gbé bike.
Yeah.
Lè yà má bínú sí mi pé mi ní lè drop ẹ̀ ṣùgbọ́n.
Èyí tẹ́ tí í ṣe bọ́lá ló jẹ́ òun. Oh. Ah. Yeah, inú mi, inú mi, inú mi.
Bọ́lá.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Inú mi ni.
Ṣé kò ń ṣe pé o fẹ́ rí period àbí o ti máa ń ṣe ẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Not at all, kò ṣe period. Mo ní nǹkan tí mo máa ń lò ó máa ń ṣe mí bẹ̀bọ̀ mi ìrántí kò gùn mí dání.
Kò dáa, kò dáa. Nígbà tó mọ orú nǹkan tó wà lágọ̀ọ́ ara ẹ̀, wàá máa rìn pẹ̀lú oògùn ẹni. Olóyìnbó ní prevention is better than cure.
Ah.
Easy o. Ok, kí ni nǹkan tá a máa ṣe ń sìn?
Ẹ mọ̀ nǹkan, màá máa direct yín lọ sí ilé ọ̀dọ̀ mi. Màá lè lọ mú oògùn mi.
Bọ́lá, má gbé yẹn wá. Jọ nítorí Ọlọ́run bá jẹ́ ń sáré drop ẹ ní junction yẹn kó dẹ̀ gbé báyìí kó máa lọ.
Àwọn ṣùgbọ́n ìjọ gbé mi délé ìjọ. Inú mi ti ṣe
Ok, má worry, má worry. Ṣebí kò ti délé kò ti lọ. Àní lóko yẹn lọ́run jọ nítorí Ọlọ́run. Jọ. Díẹ̀ díẹ̀, ah, wo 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 wo, èmi gan máa speed.
I did it first.
Ah. Easy, easy, Bọ́lá, ah. Ó yẹ kó máa mú oògùn ẹ̀rìn kó dáa. Ah. Ee, àní rí láburú. Bọ́lá.
Yes.
Ṣèbí ilé rẹ̀ àbí? Wọ́n kọ́ bá ṣe é sí. Ọ̀rọ̀ ra bọ́lẹ̀ jẹ́jẹ́. Ó lẹ̀ lóṣù kó wọnú ilé kó dé lọ́rùn pẹ̀lú ilé. Kí ló fẹ́ tó ṣe sí sí?
Lóòótọ́ ẹ ti gbé mi délé. But bí àkìtì ẹ̀ fọwọ́ mú mi ní ọwọ́ méjèèjì láti bọ́ọ̀lù láti wọlé because mi tẹ̀ mi ò ní strength àti rẹ̀ rárá at all at all.
Ṣé èèyàn máa ń ṣòro ní èmi náà ti báyàwó mi sọ̀rọ̀ lé mo sọ pé mi ò ní pẹ́ délé náà mo ní kí n sọ pé mo tún yà sí sí. Díẹ̀ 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 díẹ̀, ah, ìwọ kí n ti kọ́dù ẹ̀ wọ́n ilé àbẹ̀. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Easy o, ah, Ọlọ́run jẹ́ ká dáràn. Díẹ̀ díẹ̀.
Ah, ṣe kẹ́.
You know what happened now? Jókòó. Sọ ibi tí oògùn ẹ̀yìn wà kí n sáré bẹ̀rù kí n lẹ̀lẹ́ fún mi òkè.
Nǹkan kan ṣe mí. I was only pretending.
Àṣìbí pé inú ràn mí, inú ràn mí.
Nǹkan kan ò ṣe é.
Yeah.
Ló wá mú mi pass through gbogbo wàhálà tí mo ń pass through látàárọ̀ yẹn. But what for? Kí ló ń ṣe fún?
Mo fẹ́ kó yẹ pé mo love ẹ, mo jẹ́ like ẹ. Mi ò bí ṣe máa express feelings mi sí ẹ. Kí ló ṣe mà? Mo mọ bí ṣe máa express feelings mi sí ẹ. Pé mo like ẹ. Pé kí màá tẹ́gbọ́n máa date ara wa.
Èmi.
Mo lè bí nǹkan náà tí mo lè gbà nìyẹn.
Ṣo mẹ́ni tó ń bá sọ̀rọ̀ náà? Wojú mi dáadáa ló tì mí ni. Ọ̀rẹ́ boyfriend ẹ̀. Bọ́lá. No, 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 kò lè work. Rádaràda ló ń ṣe yìí náà. Èmi. No, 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 no. Ó ṣe mọ nǹkan tó ń ṣe sá. Wọ́n tó bá ti ń bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti ń bá wọn ṣe irú ẹ̀, má bẹ́ẹ̀ mi ṣe irú ẹ̀ láéláé yẹ o gbọ́. O gbọ́.
Súnmọ́ mi.
Kí ló ń sọ àbẹ̀ àbọ̀dẹ̀ ní?
Ayé ṣe rẹ̀ máa ń.
Mo fẹ́ kú sá.
Kí ló ṣe ọ̀bọ yìí náà? Ọ̀. Àwọn ibi tó ní ọ̀rẹ́ ọkọ mi. Ọ̀rẹ́ ọkọ mi under my foot. Ayé ń ṣe rẹ̀ mà. A ní ká gbé nǹkan tó dáa ká gbé súnmọ́ ẹ. Ó jẹ́ oúnjẹ ayọ̀ sẹ́mi ara ẹ̀. Ọlọ́ngbọ̀n, ọlọ́run ṣe kìnní kan. Èmi náà ló ṣe máa padà gbà fún last. Ọlọ́run.
Are you shitting me?
Seriously.
Like seriously, ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn?
Nǹkan tí mo rí nìyẹn.
Ah, definitely girl yẹn ò wá okay.
At all.
Ah ah, orú stone tó ṣìwò nìyẹn. Can you just imagine? Eh? Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa o. Tí èṣù bá lọ yá ẹ lò ńkọ́, tàbí tí nǹkan tí àròtẹ́lẹ̀ bá lọ ṣẹlẹ̀ ńkọ́? Eh?
Oh, in fact, àfi bí ìgbà tí mi rí irú drama yẹn rí ni. Dúró náà, tó bá jẹ́ pé irú ọkùnrin bẹ́ẹ̀ ni mi ni, bó ṣe drag mi wá sí orí bẹ́ẹ̀dẹ̀ yẹn sìn, èmi náà á dẹ̀ yọ something tí màá dẹ̀ máa ṣe nǹkan tí mo ń ṣe.
I reject it in Jesus' name.
Ọlọ́run má jẹ́ kí n rí rẹ̀ láíláí.
No, yóò tẹ̀lé ṣẹlẹ̀.
Mi ò lè gorí obìnrin méjì láyé.
Mo mọ̀.
Láyé láyé.
Ah, mo mọ̀. Oh no, I trust you, baby. I know you can do that. Ọlọ́run tí ẹ ní jẹ́. Can you just imagine?
Anyway, a ti dúpẹ́ pé nǹkan tá a lè rò ṣẹlẹ̀, so a ní láti máa tún gbéra wa lẹ́mìí gbóná mọ́. Ṣó ti gbọ́n sìn?
No, she's a prostitute.
Exactly.
Aṣẹ́wó ni now.
Exactly.
That's rubbish. Èmi tiẹ̀ ní tó bá dé láti ibi iṣẹ́ o, kí tiẹ̀ ṣàlàyé tí olórí burúkú olùsí má ṣàǹfààní tó máa ń disturb mi lórí fóònù, kí tiẹ̀ sọ fún ẹ o. Àṣẹwèrè kan náà tiẹ̀ ti rọ fáńdù baby mi níta.
Ó mìn pé ẹ Collins yìí máa ń disturb ẹ lórí fóònù.
Ah, baby mi ń pè mí.
Ṣó ya wèrè ni? Is it normal at all? Kí ló ń wá?
Devil. Baby, òun ló ń pè mí yìí, owó ẹ̀ ti sún mi yẹn. Ọkọ mi, bí kọ̀lẹ̀. Bá mi bá sọ̀rọ̀, wọ́n táyà gbogbo jábọ̀ jábọ̀ gidi.
Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Can you please give the phone to the owner?
Who the hell are you? Ah, ṣé kò sọ fún ẹ pé òun ti marry ni? Mind you, ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Get out of my phone! Wo, mo ti pariwo kó tún pé fóònù ẹ mọ́ láéláé.
Ah, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò bá pè mí o. Ẹ máa lò sọ bẹ́ẹ̀ because bàbá ẹ̀ is becoming a nuisance. In fact, nuisance ni.
Kò lè pè é mọ́.
Oh. Meanwhile, baby, Just forget about it.
Bọ́lá, èmi.
Jọ̀wọ́n nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká wọ̀ nílé kó lọ ṣáà. Tó bá ti ṣáà tó kò jẹun. Tó bá dẹ̀ ti jẹun tán.
Kí ló ṣe ọmọdé yìí tó fún idiot kan fún kó máa bá mi sọ̀rọ̀? Why? Why do you ṣe bẹ́ẹ̀? Ìyàwó lélẹ̀ mi ń bá sọ̀rọ̀. Ẹ ṣé mo mọ̀ pé ìyàwó lè mi ń bá sọ̀rọ̀ ni? So, kí ló burú nù kí máa bá ìyàwó lè sọ̀rọ̀? Kí ló burú nù ká jọ máa share? Kí ló bad pé èmi náà fẹ́ share nínú èèyàn tí mo love? Nǹkan tó dà ò sí fẹ́yàn kan náà. Oh no, kò lè sí fẹ́yàn kan. Wait a minute, Collins boy. Are you sure you're doing the right thing? Yes, I am doing the right thing.
Zanzi Beauty Spa, it's Zanzi. Hot deals you can't resist, total indulgence, Zanzi Beauty Spa.
For all classy, beautiful, and lovely ladies out there, here comes Zanzi Spa and Salon to enhance your beauty. Zanzi is here for hot great deals you can't resist. Facials, body massage, manicure, pedicure, Hair and makeup, bridal package, and many more. You can indulge yourself with our over 40 signature spa services and treatments with all imported equipment and standard second to no one. Also available is male and female boutique, leather bags, purses, dresses, and unisex accessories. Zanzi is located at number 1 Jubilee Road, CMD Road, beside Magodo Main Gate, Ikeja, Lagos. Telephone 0805 577 9911 or 0809 9906 767. Website www.zanzigroup.com.
Zanzi Spa Beauty and Style. It's a home for beauty and its uniqueness.
Zanzi Spa Beauty and Style.
Àṣé èṣù ni mo gbé lọ sílé lánàá tèmi rò pé yàn.
Èṣù bíi ti báwo? Kí ló mean?
Ṣé kí n má tàn? Ọmọ tí ọ̀rẹ́ ẹ̀ ní kí n bá òun drop sí ilé lánàá. Bọ́lá àbí kí ni orúkọ ẹ̀? Bọ́lá. Bí a ṣe ń lọ, bó ṣe pariwo lẹ́ẹ̀kan náà ni yé inú mi o. Mo kàn tẹ bírèkì lójijì ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ṣé orí píríọ̀dù ẹni àbí kíni? Ó ní rárá pé nǹkan kan máa ń ṣe òun, ó dẹ̀ lóògùn tóun máa ń lò sí. Ká má fọ̀rọ̀ gùn, ó ní kí n gbóhùn, kí n máa gbóhùn lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀. Nígbà tí màá dé ilé ọ̀dọ̀ ẹ̀, kí n dẹ̀ rọra kẹ́ sílẹ̀ báyìí o. Bó ṣe wà mí mọ́ra ní ẹgbàá. Dáradára lélẹ́yìí mi ò kí ń ṣe, kí ló ṣẹlẹ̀?
Eré orí igi.
Ló set trap fún mi ni.
O ẹ Rótìmí, mo fọ́ fún ẹ o. Ah, mi fọ́ fún ẹ gidi gan, mo inú gèjè ni. Ṣé the same pattern rí Bọ́lá ṣì ń lò? The same pattern, you change the pattern rẹ̀. Okay, do you know what happened is that the last time mi gbé, ó sọ fún kí n drop òní tree sọ fún fẹ́ get some stuff, mo dẹ́ gbé wọlé, o get ibẹ̀, o dẹ́ àdìdì rùn mara, o dẹ́ wọlé. Akíṣẹlẹ̀ yìí kí n bila drop òun lé. Inú mọ́tò òun ti jẹ́, yé! Sọ kíṣẹlẹ̀ yìí o jẹ́ òun jẹ́ o ṣe kiri, o sápá òun lórugbó. Ah, wọ́n sọ fún as a good man, let me just take care of this babe. Mo gbé wọlé, mo gbé mi wọ́n bọ̀ ṣòkòtò pa ah mi wọ́n ṣe ìwájú mi jọ. I don't like it. Kátó wí ó ti fa àbúrà yọ bá a ṣe ń fa àbúrò bẹ́ẹ̀ ni ìyẹn wọ́n sọ irú no, I don't like it. So ìyẹn rí wọ ọkọ ah ẹ change pattern o.
Ẹ gbà mí. Ẹ dúró náà, ṣé ẹ̀yin guys ṣe ẹ fẹ́ change ni? Ẹ wo, téèyàn bá ti ń dàgbà, ẹ máa ń yógun jà ní náà. Ok, girlfriend tiẹ̀ ni, ó pàṣẹ, ó pàṣẹ sílé, eléyìí náà kì í mọ́lẹ̀, ó pàṣẹ, ó pàṣẹ sí mi. Now tèmi náà bá jẹ́ olójú kòkòrò bíi tiyín, ẹ fẹ́ kémi náà ṣe. Ah, it's wrong. Kódà I'm happily married, I'm a married man for God's sake. Kí ló dé? Èmi ò ń ṣe irú ẹ̀ tẹ́yìn bá ń ṣe o. Ẹ jọ̀ọ́.
Ọ̀gá, sórí wọn kì í sọ fún yàn. Ṣọlá ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi tí mo gbé wá ọ̀gán ilé, as in èmi ní atọ́nà ẹ̀dẹ́ àárín wa. Now nígbà tí ó dé, pẹ̀rẹ̀ tí máa tajú báyìí, ó ìta mọ́ Fọlá.
Torí pé mo fine.
Now ó rò pé iye kan lábàá ojú mẹ́ta lọ, ìjàpá, yọríbo àti rere. Ó gbé dọ́dọ̀ ìjàpá, kíá ó gbọ́dọ̀ rere lọ, wá ò pé wẹ́ ẹnì kẹta wọn, ẹnì kẹta wọn o, jẹ́ kí mi náà tún lọ bá òun ló ṣe wá dọ̀dọ̀ ẹ̀, but mo expect kó yẹ kó gba abẹ́ṣà.
Tó bá yẹ pé ọ̀rọ̀ olóṣó ni Bọ́lá, èmi ò ń ṣe o, count me out. I don't do such things. I don't.
Wo olóṣó máa bímọ rẹ ní àwọn kan èmi bímọ rẹ dédé ẹni nínú bàbá jẹ ìjẹ pa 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 kó mẹ́nu kúrò.
Ẹ má worry, ẹ má worry. Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi.
Jẹ́ kí n jẹ́ lórí ilé ayé.
Ẹ jọ̀ọ́ madam, gbà ó lẹ máa sanwó mi?
Bí a títí next week ṣá, kọ́nà jẹ́ ká jí wa.
Alájẹ́ wà. Sódà pé ìsìn máa kọ́ síwájú ilé mi ni, cause èmi ò dá business papọ̀ mọ́ pleasure o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ mi rùn.
Ṣẹlẹ̀ ráhùn kan tẹ láìkì. Oh, okay. Ṣé kí pé ọkọ náà ọmọ yẹn kọ́ wá check ẹ̀ kọ́?
Ní kí ni? Ṣé ètò kan sí làwa máa rà á ni? Àwa máa beat ẹ̀ down.
Ìgbà wo gan lẹ bá mi rajà tẹ ra á níye tí mo kọ̀ sí rí pẹ́ǹtì yín rí? N ti gbọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé àwọn nǹkan tó ti ń lò tó ti rà látìgbà yẹn náà ló ṣì ń lò? Ṣé ò ní ṣọ́ọ̀pù lọ́dọ̀ mi ni kí ló dé ó ọ́dà fún nǹkan?
Mo babes, torí bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ shopping, ọ̀rọ̀ ọjà kọ́ ló ń ṣe mí rárá àti rárá. Ẹ wò, ẹ ní believe pé àwọn custom seize ọjà mọ́ sí mi ní ṣá. Owó tí máa fi gbà jáde ni mo wá báyìí.
Ìyẹn ga ọ. Tó lè jẹ́gbà tí mò ń fọ́gà kọ́sítọ́ọ̀mù yẹn ni.
Ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ṣe sọ.
Ẹ ṣeun, ẹ má ṣèyọnu. Mi ò fẹ́ orú oore bẹ́ẹ̀ yẹn rárá àti rárá. Ọlọ́run á bá mi yanjú ẹ̀.
Ṣebí tiẹ̀ wọ́n lòun.
Ó lóun ò jẹ́ ní kó máa fi irun mú. Ṣé nǹkan téèyàn.
Not again, not even at this time.
Jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi, kí ló dé? Ṣé nǹkan téèyàn ò ní jẹ, ṣé yóò máa fi irun mú ni?
Hello, good afternoon, sir. No, this is not Jolayemi. This is our friend, Niniola. Yes, good afternoon, sir. Yes, I'm fine, and you? Okay. Well, I would like to ask you something, if you don't mind. Okay. Sir, please, what exactly do you want from her? As in, what do you want her to do for you? Okay. Is that all? Just that? Okay, don't worry, I'll talk to her. I said don't worry, I'll talk to her. She'll get back to you later. I promise you. She'll call you. All right, no problem. All right, have a wonderful day. Bye. Very nice voice.
Alóyin létè nígbà téèyàn ò fẹ́ nǹkan tó wá ń sọ fún pé I will talk to her, kí n tiẹ̀.
Very sweet voice. Ah, bọ̀bọ̀ yìí ni o tó dùn Ọlọ́run. Ah, ṣé o ti rí picture ẹ̀ rí ni? Picture ẹ̀ wá picture ẹ̀ lọ́wọ́ wá sí. Oh my God, this guy is cute. Bọ̀bọ̀ yìí handsome.
And so?
Ṣé bọ̀bọ̀ tó fi ń ṣeré rè?
Jẹun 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 wò jẹun wò. Ọ̀ lóòótọ́ ká máa pààrọ̀ wà.
Bọ̀bọ̀ yóò fine tó Rótìmí mi náà.
Ọmọ, come off it. Ah, Adé mo máa sọ̀rọ̀ àwọn ọkùnrin gidi, wa máa sọ̀rọ̀ ọkọ ẹ̀ yẹn.
Ah, ah, Níní, jọjọ, please don't go there. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, pé mi ò fọkọ mi bẹ́ẹ̀ anybody ṣeré. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi láìkẹ́.
Wáwáwáwá, Jọláyẹmí, ṣé o kàn fẹ́ máa mọ̀ọ́mọ̀ console ara ẹni pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí? Ìwọ fún ẹ gan mọ̀ pé ọkọ tó fẹ́ ò dáná. Ẹ kí ló dé tó ń bò mọ́ra? Ṣọ́kọ ni àbí tí wọ́n ná? Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ àti òwò picture ẹ̀ méjì síra yín ni. Ó rí pé ẹ̀bí fìtì ara yín ni. Kí ló rí lára ẹ̀ gan-an? Adé wọn máa sọ̀rọ̀ ká tó sọ ẹni tí wàá tó pariwo ọkọ mi, ọkọ mi, ọkọ mi, bí ẹni pé as if he is the finest guy on earth.
Kò jọ, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn wà ń bẹ̀ ni.
Gbogbo fà bọ̀bọ̀ yìí sọ fún ipò òun fẹ́fẹ́. Ó sọ yìí pé ọ̀rẹ́ lásán lòun fẹ́ kẹjọ máa ṣe, ọ̀rẹ́ lásán.
Kò jọ.
Ah, kí ló jẹ́ kò jọ? Ó farabalẹ̀ kó jẹ́ ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi jàre. Ọ̀sẹ̀ máa wíru tó máa wíru ni. Ọ̀rẹ́ lásán ló fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ọmọ tó bá lè já síbòmí, ah, ayé ń lọ náà ni, ayé ò lè parẹ́. Ah, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Gbàgbé òṣì, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ah, ó dẹ̀ ń parọ́ ọkọ mi, ọkọ mi. Wo, tó bá dẹ̀ jẹ́ wípé kẹ́yìn méjì kẹ́ fẹ́ra ni, 50-50 ni, no cheating. Ṣé wọn náà mọ nǹkan tọkọ ẹ̀ ń ṣe ń ta ni?
Meaning?
Ọ̀rẹ́ wo ló ṣe?
Ah, ọ̀rẹ́, mo ṣe tọ́lọ́run.
Báwo ni? Ṣé ò bínú pé mo gbé ẹ jáde kúrò nílé?
Àtọ̀.
Mo rí ẹ lẹ́ẹ̀kan nígbà tí òun wọlé, nígbà tó dé. Mo wá rí màá nǹkan pẹ̀lú ẹ̀. Mo wá fẹ́ bi ẹ pé ṣé màá ṣe ẹ̀gbọ́n ẹ̀ ni àbí báwo?
Oh, ṣé Rótìmí?
Ṣé Rótìmí náà ń jẹ́ ni?
Rótìmí lorúkọ ẹ̀.
Ẹ̀ẹ́n, ṣe family ni?
Oh, hey, my boyfriend mi ni now.
Irọ́ ni o.
Oh yeah.
O sure?
Uh-huh.
Ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ̀ ti rọ̀ gan-an.
Mo wá fẹ́ ṣe.
Èmi náà ṣáà wọ́n dàgbà pé ẹni yìí o, pé báwo ló ṣe jẹ́ sọ̀rọ̀ ẹ̀mí tó mú ṣáà tó fọ ẹ ọkọ ẹ lọ́rùn mọ́ náà, ó láti jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ni.
Boyfriend mi nìyẹn, òun ló ń ṣàyè bẹ̀ báyìí o.
Ẹ àṣẹ̀ṣẹ̀ meet ni.
Ó yẹ fìyẹn lẹ̀. Ó yẹ kó ti yé ẹ.
Mo kàn fẹ́ mọ̀ náà ni bí ẹ ti meet ti pẹ́ abẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. A ti tó gbà o.
A máa tún máa wà bí 6 months now.
Irọ́ ni o. Ó ti pẹ́ gan nìyẹn. Sórí ẹ̀ wà ń bẹ̀ tó yẹ ni.
Ó yẹ wà ń bẹ̀, òun ló ṣàyè bẹ̀ báyìí o.
Ó ń tọ́jú ẹ̀ gidi gan.
Gidi gan.
Àwọn náà lè máa gbádùn ẹ̀. Ọ̀rẹ́ mi ẹ̀. Wo wo wo. Jẹ́ ká tiẹ̀ fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Wo ọ̀rẹ́ mi, àwọn aṣọ tó ń wọlé níjọ́ mẹ́ta ẹ̀ ó ti bá jù. Kí ló dé? Níwọ̀n nìkan ló wà ní estate. Ó ní wọ́n fẹ́ bí ẹ pé boutique wo gan ló ti ń ra àwọn aṣọ, especially black yìí, mo like ẹ̀ gan.
Well, actually, ṣé mi ní specific place kan ní ṣá? No, but tí bá ti rí nǹkan tó suit mi, tí mo rí pé mo like ẹ̀, I go for it.
Ẹ bọ̀ wá fún mi ní gàrí.
Ẹ má worry.
Màá fi ṣe ayé. Mo jẹ́ tètè release ẹ̀ kó máa lọ.
Ṣó possible kí Rótìmí máa fi ọbẹ̀ yìí jẹ mí níṣu?
Ọlọ́run má jẹ́ kí n rí rẹ̀ láíláí, mi ò lè gorí obìnrin méjì láyé.
Mo mọ̀.
Láyé láyé.
Oh no, I trust you, baby. I know you can't do that. Ṣé Rótìmí lè ní girlfriend níta? Èèyàn ò dẹ̀ lè fi taratara trust ọkùnrin.
Àǹtí mi, ẹ̀dẹ̀ ní sùúrù kẹ́gbọ́n nǹkan tí mọ́mì ń bá yín sọ. Ẹ wo sún èmi o.
Filẹ̀, filẹ̀, yóò kọ̀rọ̀ sí mi lẹ́nu. Yóò kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ṣé èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bínú kò wájú mi? Àbí? Mo sọ pé kó má fẹ́ Rótìmí. Kí ló fẹ́ fẹ́ Rótìmí fún? Ọmọ tí ò níran, kò lówó lọ́wọ́, kò ní kankan, kò lágbẹ́kẹ̀lé kankan. Òun ló afẹ́fẹ́, kò ń ṣojú ẹ̀mí mi. Jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ. Ṣọ́ra mi ti yẹ. Nínú èmi tàbí Rótìmí, máa fẹ́ kó mọ ẹ̀kọ́.
Ẹ wò ó mọ́mì, ó tiẹ̀ da. Ọlọ́run ti jẹ́ kí mú ẹyọ kan, Ọlọ́run ti sọ́dẹ̀rọ̀ fún mi torí bí mo ṣe wà ẹ bá ṣe ń wò mí mọ́mì, mo ti lóyún fún Rótìmí.
Ẹ́ mo ṣe kí ni?
Àǹtí mi.
Mo ti lọ fún Rótìmí. Jẹ́ kí n wá lọ sí wọ́n ní kòkò ní gbóná kó tún gbẹ̀yìn kó tún gba ṣoṣo ọ̀nù ẹ̀. Inú ilé ìkọlù wa bá mi gbé pẹ̀lú oyún tó wà nú ẹ̀. Torí mi lè máa bọ́ ẹ tó tún máa bóyún ẹni tí ò níṣẹ́ lọ́wọ́. Tèmi nìyẹn, ṣíkẹ́nu.
Ẹjọ́ mọ́mì, àǹtí máa fi wọ́n lẹ̀ lọ ni mọ́mì, àǹtí mi.
Sílẹ̀ kí ló ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀?
Ẹ̀yin tó ti lágídí.
Wọ́n ní kí kúrò lé wọn, tí wọ́n máa kúrò lé wọn, kúrò lé mi ò ṣe kúrò láyé náà. Am I a baby? Ṣọ́ fẹ́ máa choose ọkọ fún mi ní at my age? I've made my choice and that's fine.
Àǹtí mi, àǹtí mi.
Ó fẹ́ máa dictate mi.
Lórí gbogbo nǹkan tí ó wà tí mọ́mí ń fa látẹ̀kọ̀, gbogbo ẹni mú ń gbọ́, má jẹ́ ń tún sórí decision tèmi rè, go back now, lọ bẹ̀ wọ́n. Sórí èèyàn lè kọ̀rọ̀ sí èèyàn lẹ́nu o, even at grand náà sọ ó ní òbí ẹni ló bí ẹni, yóò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí wọn lẹ́nu, lọ bẹ̀ wọ́n.
No, I can't. Ah, I can't. Ṣé mo fẹ́ máa choose ẹni tí máa fẹ́ fún mi ni? Kò possible. Ṣòrí, Rótìmí, bí mo ṣe wà yìí. Bó jẹ́ one room ló ń gbé, àjọra máa ní ìjàrá wà ń bẹ̀. Bó jẹ́ gàrí náà lájọ wọn máa mú. Àjọ máa mú ni mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ Ọlọ́run á ṣèyanu. That is my decision.
Fẹ́ máa tẹ̀lé mi lọ́lé.
Bẹ́ẹ̀ ni mo ń tẹ̀lé ẹ lọlé.
Yé ìdáhùn bó mo ti fẹ́ bẹ̀rẹ̀ nínú yàrá kan, Jọláyẹmí.
Rótìmí.
What's happening? My house is on fire. All is well, all is well lórin tíyàwó mi ń kọ. But I'm very sure something is strong somewhere. Àbí òkú ọdún 3 ò kì í ṣe àjòjì sáré. Mo mọ ìyàwó mi dáadáa ni. Nǹkan kan ń ṣẹlẹ̀. Okay. Kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ tí mo sí ẹ̀ tó bá mi sọ nípa owó. Bó tó yẹ kíyàwó mi mọ̀ pé tó bá wà lọ́wọ́ mi máa ṣe é. Owó ni ò sí lọ́wọ́ mi. Ó dà, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Jọláyẹmí, how are you? Mo ń notice ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń wà moody bákan bákan. Hope no problem.
Wọ́n ṣe gbogbo ìgbà náà nìyẹn máa wà happy.
Tí o bá ń ṣe gbogbo ìgbà lèèyàn máa ń wà happy, kí ni iṣẹ́ tèmi nínú ilé gẹ́gẹ́ bí ọkọ ẹ̀? Títí ọkọ rẹ ní láti múnú ẹ̀ dùn. Èmi wà fún ẹ láti múnú ẹ̀ dùn. Tell me what's wrong. Àbí kó má lọ jẹ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn lóye ń rò.
Nah.
Collins ni mò ń sọ.
Mọ́mọ́.
Ṣé kò ń ṣe pé ó rí ń fi call disturb ẹ?
Nah.
Are you sure? But if that should be the case, no. Anything tó bá yẹ ń ṣe ẹ náà, èmi náà ni the right person láti sọ fún. Ó yẹ kí èmi àti.
Excuse me, please. Please.
Jọláyẹmí. Nǹkan kan tí.
Ṣé inú ń dùn ẹ́ ni? Ó máa rojọ́ gan ṣá. You talk too much. Yeah. Ó yẹ kẹ́ni máa rí.
Thanks for the warm welcome you gave me today. I really appreciate it. Oh, I am so sorry to be calling at this time of the day.
No, it's alright. Don't bother. A ṣì lè sọ̀rọ̀ kò ì dé. So kó ba lè jẹ́ ọ̀rẹ́ mi ló ṣe go through gbogbo nǹkan tó go through yẹn. It's okay o. A ti gbọ́ o. Ọ̀rẹ́ la máa máa ṣe o. Yeah, I need to get on the phone. What I put today, I'll talk to you later.
Okay, it's all right. It's all right. Then tomorrow, I'll speak with you again tomorrow.
Yeah, bye.
Almost. Almost there.
Ẹ kúlẹ̀ o. Jọláyẹmí. Jọláyẹmí. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí náà? Tí mo fi wọnú compound ń bí báyìí, tí mò ń pariwo "Anybody home, anybody home?", o ò dáhùn, o ò sọ̀rọ̀. Ok, mo wò ó bóyá o ò sí níbi tó ti lè gbọ́ voice mi ni. Ok, mo tún wo bíbá yín sìn, mo ń sọ "Ẹ kúlé, ẹ kúlé", o ò dáhùn. Kí ni nǹkan tó ń wrong pẹ̀lú ẹ̀? I don't know. I'm talking to you. Kí ni mo gbọ́n sìn? You hiss at me? O kò ṣe mọ́ mi. Ṣé o wà okay? Wojú wo ẹni tó ń bẹ sọ̀rọ̀ náà? Ọláròtìmí ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Ṣé ó mú nǹkan ni? Ok, ó ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi ń sìn. Torí tí ṣìgìdì bá ṣe tán tó fẹ́ tẹ́ ló máa ní kó gbé òun lọ sódò kóun lọ wẹ̀, àsìkò ẹ̀tẹ́ ẹ̀ ti ń bọ̀.
Me and you no dey for the same category. Me and you no dey for the same category. Not the same category. Oh.
Irọ́ kò gbúdọ̀ jẹ́ reality. Dream ló gbúdọ̀ jẹ́. Jọláyẹmí, ó kọrin gbẹ̀gbẹ́ mi kọjá, ó ń pòṣe mọ́ mi. Jọláyẹmí! Jọláyẹmí!
Irú ìwà òṣì wo ni ọmọdé yìí wù? Níbo ni wọ́n ti tí wọ́n fi ń gbọ́ ọkọ̀ yìí? Ẹ́ àbí táwọn máa sọ pé òfin wà yẹn jọ? Ẹ dá mi lóhùn.
Ẹ wo màámi, tèmi yé mi o. Tèmi kúkú yé mi. Kò ṣáàjú pé bí àwọn kò ṣàdédé change sí Rótìmí. I know what I'm doing.
Ó dáa o, kí ni nǹkan tó ṣe fún ẹ mò ń gbọ́ o.
Ọ̀rọ̀ títò sọ.
Ọ̀rọ̀ ṣé wo ni ò tiẹ̀ tí tò sọ gan pàápàá? Ẹ ìwọ ọmọdé ìṣó ara ẹ o. Ẹ Ọlọ́run jẹ́ kó mọ iyì ara ẹ. Má jẹ́ kí ọkùnrin kó bọ́ ọmọ ẹ lọ́wọ́.
Ẹ wo màámi, tó bá máa bọ́ kó bọ́ náà. Ah, nígbà tí ò bọ́ gan kan tó gúlò ni. Ah, kó bọ́ o. Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Nǹkan tó lóun bá ti pinnu pé òun máa ṣe, kò lè ṣaláì má ṣe.
Ọlọ́run ò ní jẹ́ orí irú ẹ̀. Ó máa dálé muṣú. Kò ṣe inú ilé mi ló máa dálé muṣú sí. Ṣùgbọ́n jẹ́ kí n dẹ̀ sọ kíní kan báyìí kọ́kùnrin máa yẹ kó wá fẹjú ẹ̀sùn bíbá ìmọ̀ o. Ṣọ́ra mi ti yé ẹ. Abẹ́ta kò gbọ́. Báwo dẹ̀ lọ jẹ? Ṣó ń lọ?
A dúpẹ́ mà.
A máa dúpẹ́ jálè náà ni. Wàá dẹ̀ máa tà lágbára Ọlọ́run.
Àmín.
Àmọ́ ọkọ̀ mi nǹkan tí mo wá sọ fún ẹ láti jọ yìí.
Ẹ̀hẹ́n. Ṣebí nǹkan tí mo sọ nìyẹn, ṣebí nǹkan tó délẹ̀ nìyẹn. Ẹ lè imagine pé láti ìgbà tí mo ti béèrè owó lọ́wọ́ Rótìmí màmí, ìṣe lọmọkùnrin yẹn sọ fún mi pé òun ò lówó lọ́wọ́. Ẹ just imagine.
Kò sówó lọ́wọ́ ẹ̀ náà ni. Sùúrù náà la máa ní. Kò kún ṣe bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Màámi, kò lè yé yín. Mo mọ nǹkan tí mò ń ṣe.
Bá máa ṣe nǹkan tí ò dáa ṣá. Èmi nìyẹn. Má ṣe ohun tí ò dáa o.
Oh my God. Oh, thank you. Ah, èmi kò tiẹ̀ rántí pé ní birthday mi ṣá. Thank you. Àti pé báwo ló ṣe mọ date of birth mi? Oh, anyway, thank you. Ó ṣé. Mo máa ṣì wà lórí bẹ́ẹ̀dì o. In fact, call ẹ̀ gan-an ló jí mi. No, I don't think so. Mi ò bí a máa lọ shop lèmi. Okay, all right. Thank you once again. Thank you. Very nice one. Ẹ lè imagine. Eh? Ẹni tó jẹ́ birthday mi. Èyí eléyìí tó pe rẹ̀ ló kọ lé mi kó tiẹ̀ lè wish mi ní happy birthday. Kò lè kí mi. Rótìmí. Rótìmí. Kèrègbè Rótìmí ló máa sọ ibi tó máa fọkàn ẹ̀ sí.
No, I don't want it.
Hello.
Hello, good afternoon.
Hi.
Good afternoon. Hi. Jọláyẹmí, nítorí pé èní ni díẹ̀, and since today is special to you, as it is special to me as well. I decide láti get this token for your birthday.
Oh my God.
Oh! A car?
Yes.
A car?
Thank you. Thank you.
Hey, hey, chill. Chill. You got me a car?
I am sorry, tó bá kéré.
No, but why would you buy me a car? Me understand. Kí ló ra mọ́tò fún mi fún? Tó mọ̀ dẹ̀ mọ̀ pé married woman ni mí. Oh my God, where do you expect me to tell my husband that I got a car from? Ah ah, kí ni gbogbo yẹn? Ah ah, a car? You should have. I really don't understand it. Please, please. All right, thank you for the gesture, but John torí Ọlọ́run, mi ò need it. Just take your car and leave. I don't want it. No, like, ah ah, kí ni kí ló ṣe máa ra mọ́tò fún mi? Ah ah.
Ma learn how to appreciate. Ah, owó kékeré kọ́ ló ń ra mọ́tò yìí.
I know that and I have said thank you, but I want him to take this car out of my sight right now.
Just like that?
Yes, just like that. And you know what? Ó ti bà mood mi jẹ́. In fact, I'm not going anywhere anymore.
Àwùjọ Láyẹmí. Mr. Collins.
Yeah.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
It's okay.
Actually, èmi ni mo múnú bí láti ìlú ṣó ti yé yín, kò mí ní gbogbo nǹkan tó ń sọ yẹn. Ẹ má bínú, everything máa wà alright, and thank you for the precious gift. But as it is, ìgbà tí òde tí wàá gbà lọ́wọ́ yín sìn, èmi wò pé bóyá kẹ́ ẹ gbé mọ́tò yẹn fún mi, ṣó ti yẹ yín, kí èmi máa gbé lọ sí ilé mi on her behalf. I will receive it on her behalf, and later when she's calm properly, I will present it to her on your behalf.
But I think I should do that when she's properly calm.
Oh, really?
Yeah.
Is that how you want it?
I think that's the best way to go about it.
Ẹ máa gbé káà yẹn padà bí? Yeah. Okay, no problem. No problem. Sorry about everything. Jọláyẹmí, are you out of your senses? Eh? Ṣé ọkọ ẹ tí kò rántí pé èní ni birthday ẹ̀, òun ló sọ wípé o kí ẹ̀ nípa ẹ̀? Ah, hey, èmi ò rí irú eléyìí o. Ládùúrú gbogbo nǹkan tó ń ṣe fún bàbá yẹn, pẹ̀lú bó ṣe máa ń kẹ lójú tó ń kẹ nímú, tó ń ra gbogbo nǹkan tó wà expensive láyé fún. Ṣé wàá jẹ́ kó jẹ́ pé irú ọjọ́ èní tó special sí ẹ ló wá yẹ kó gbàgbé? Ṣé orí tó bá sọ pé Ọlọ́run bọ̀, Ọlọ́run bọ̀, òun ló ti dé sọ́dọ̀ ẹ̀ yìí o. Ọlọ́run bẹ̀rẹ̀ ṣe wà yẹn, kò ń ṣe òun ló máa sọ̀kalẹ̀ tó máa wá ràn wá lọ́wọ́. Èèyàn kan báyìí náà ló máa rán sí wa bí aláàánú. Aláàánú ẹ̀ ní bọ̀bọ̀ yìí, olóore ẹni. Abẹ́tà kó tètè grab ẹ̀, kó má jẹ́ kó lọ ọmọ ẹ lọ́wọ́, má jẹ́ kó bọ́ ọmọ ẹ lọ́wọ́.
Ṣó ti wá bínú lọ ni? Àti pé kí ló dé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan wà láàrin mi àti ẹ̀?
Ṣó ti wá bínú lọ? Ṣó ti bínú lọ? Kò ṣe ní bínú lọ ẹ́, nítorí pé ó ní ẹ lọ́kàn, ó ní ẹ ní mind ju ẹni tó pè ní ọkọ ẹ lọ. Nítorí ẹ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ah, hey! Èmi ò tiẹ̀ mọ nǹkan tó rí lára ọkọ ẹ yẹn tó máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tó mọ ní ló tì mí, ló tì mí, ló tì mí, ló tì mí. Kí ni nǹkan náà gan pàápàá? Kí ni kan tó rí pálapàla, tó rí rádaràda, tó ní bọ́dí odò yìí? Òórùn ọkọ ẹrùn tó bá jẹ́ nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ìfẹ́ ló kàn fi ń bò mọ́lẹ̀, torí tífẹ́ bá ti ṣùgbòyàn lójú bẹ́ẹ̀, gbogbo nǹkan burúkú ara ẹni yẹn ló máa pa mọ́ra.
Tí wàá ti sọ nǹkan tó dáa síwájú, wàá dà sọ èyí tí ò dáa, wàá fi ba gbogbo èyí tó dáa tó ti sọ jẹ́. Ah, wọ́n lè pọ̀ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò tí observe ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ jọ ń sọ̀jọ́ ń jí ni. Ah, mo ti wò wọ́n débi wípé mo rí i pé ń ká bí àwọn.
Tí bá mo ní ẹ̀kọ́. I'll call him. I'll just give him a call. I'm sure he will understand.
Àìlówó tó ní ti pọ̀ jù. Ó wá jẹ́ èmi olókùn mọ̀ struggle. Ah, ó dùn mí pé bàbá yóò gbé káàrin lẹ́ṣà.
Is this why you're not picking my calls?
Mi ò fẹ́ gbé kọ̀lẹ́. Èní ni mo mọ bí mo ṣe tó níwájú ẹ̀. Now I know where I belong. Mo lè ti gbà ká mú. Ó dójú tì mí gan-an. Ó dẹ̀ dùn mí.
Enough. This is not going to solve anything. Anyway, mo ní kí wá apologize bí mo ṣe turn down gift ẹ. I'm sorry.
Ṣé o lè ti ṣetán àti gba gift mi sí?
You should know better. I can't. Ah, for crying out loud, I'm a married woman. Ibo ni mo ti fẹ́ sọ fọ́kọ mi pé mo ti rí mọ́tò?
You don't have to tell him anything.
Where do I put the car? Do I take the car home? When he asks questions when he sees the car, what am I going to tell him?
It is a gift from my heart.
I know and I appreciate it, but I cannot take it. I can't. I gotta go.
Jọlá, please. Ṣé ló dàbí pé mo ti ń kú lọ? Jọlá, I mean, I love you too much. Mi ò lè focus, mi ò lè ṣe anything. Jọlá, I mean, see, I love you. Please. See, you have to love me back. It will save my life. Please.
Stop it! Stop it! Can you just stop it? Kí ni gbogbo eléyìí now? Oh, is it because I came to your house ló ṣe fẹ́ take advantage of me? Eh? Ó dàbọ̀.
Wait, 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 wait! I'm sorry, Jọláyẹmí! Oh, why did I do that? Why? Why? Why did I do it? Why?
Ẹ̀yin lẹ ń dá lé mi rú. But why do we start? Kí ló dé tá bẹ̀rẹ̀? Why?
Rotimi, sórí ìrònú tó ń ro yìí, mi ò rí bóun lè solve problem tó wà lẹ́yìn. Nǹkan tí mo kàn mọ́ ni pé a máa wá solutions. Yes, so fọkàn balẹ̀.
Solution. Ah! Nígbà tí ilé mi ń dàrú báyìí, ẹ̀ ń sọ̀rọ̀ solution. Mi máa rojú ìyàwó mi lẹ́mọ̀. Ìyàwó mi ò gbà tèmi mọ́. A bẹ̀rẹ̀ báyìí.
Rótìmí, ilé ẹ̀ ń dàrú, ilé ẹ̀ ń dàrú tó ń panu mọ́ yìí. But maybe o má try àti bọ́ sọ̀rọ̀ o, torí èmi ò get gbogbo ilé mi ń dàrú, ilé mi ń dàrú. Ìwọ tó ń wò yìí, Bọ̀dé ó nílé, èmi nílé, ìwọ náà dẹ̀ nílé, yóò dẹ̀ ń parọ́ ilé ẹ̀ ń dàrú. Wo ọmọ kan tó ṣẹlẹ̀, we gonna post to all this. Ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀, ó dẹ̀ ń parọ́ ilé mi ń dàrú, gbogbo ala nílé. Every ilé, they are all single and No, don't tell me not to go.
Bàbá bá lọ nà.
I'm trying láti bá Rótìmí sọ̀rọ̀. I can't take this shit anymore. Àbí lè jẹ́ kí n jẹ́ kó yàrá ṣe torí every ilé mi dàrú was a hit back to back. Rótìmí wọ wa, Bọ̀dé Fọláyé. I don't take this shit. Bọ́ sọ̀rọ̀.
Wọ́n bọ̀ tó bá lọ, mi ò lè filẹ̀ ṣá. Mi ò lè filẹ̀.
Go.
Rotimi.
I don't want to see you.
Kí n jáde.
Go!
Collins, what are you doing in my house? And by the way, báwo ló ṣe mọ̀lé mi? Eh? Ṣó fẹ́ kó bá mi ni? Ká lọ́kọ mi wà nílé ńkọ́?
Thank God your husband is not around.
See, just leave my house this minute. Just go, go, please.
I cannot go.
I said you should go. Ah! Leave my house and make sure kó palẹ̀kùn mi dé tó bá bọ̀tà.
Jọláyẹmí, come back here.
Please tell me you can't see your love in my eyes. I love you too much. Please, please. I love you.
Olórí burúkú ni yín o. Sorry, olórí burúkú lélẹ̀. So tí mi ò bá ka yín mọ́ bí ń sìn, o ti ń gbẹnu sí lẹ́nu, wàá kàn rọra tẹ ọmọ lọ́mọ lẹ̀. Ẹ wàá máa ṣe nǹkan tẹ́mi ṣe fún. Ah, Collins, ayé ẹ̀ ti bàjẹ́ wà láì. Ah, ó ń ṣèyàn o, ó ń ṣèyàn rárá rárá rárá. Ẹ
Ṣé mọ́ra yín ni?
wo, mo lórí burúkú ẹ, mo mọ̀ dáadáa ni mo mọ̀.
Ojú ló mọ nǹkan tó yọnu.
Igun.
Rote rote.
Mr. Rote.
Rote rote.
Versus Igun.
Filẹ̀, kí la fẹ́ ṣe?
Married man tí ó tó ta lẹ́nu.
I'm just coming back from office.
I'm just coming back from my office. Sori bí mo ṣe múra olúro tì mí.
Ó ga jù ibú owó.
Sori suit designer designer ni.
Àwọn bàbá rẹ̀.
Ó pẹ́ náà, kí ló ṣẹlẹ̀?
Wo, iṣẹ́ pọ̀ lórí tébù mi. Mo tún wá wò pé mi ò gbúdọ̀ má wá sí ibí báyìí, compulsory ni. Bí mo ṣe tún ti bọ́ sí ojú ọ̀nà báyìí, as usual, Lagos State traffic yapa ni.
Èkó ló nìyẹn fún ẹ, but ká máa dúpẹ́ lọ́wọ́ Ambode, ó ti ń reduce díẹ̀ díẹ̀ sí.
Ó tẹ́ mọ nǹkan tí mo máa ń gbádùn lára máa ẹ̀. Òun ni wípé láti òkè dé sàlẹ̀ àbí láti ìsàlẹ̀ dókè, ó máa ń speak as in pé ó jẹ́ married man, as in mo máa ń rí lára ẹ̀, sọ nǹkan tí mo fi fọ́ fún nìyẹn.
Yeah, sure. I'm a married man. Married man dẹ́ yàtọ̀ sí marriage man. Marriage lẹ́yìn ẹ̀ ń ṣe married man wo always ni.
Rote, èmi náà mo lórí ní.
Ah, ó lọ lẹ́nì. Irọ́ ni o.
Ká tẹ̀ gbàgbé kó mímí lára.
Ẹ mo ká ọ̀rọ̀ kan mọ́ lẹ́nu bí mo ṣe ń bọ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ obìnrin owó àbí.
Wo Rotimi, jọ èmi ni kò wojú rẹ, wojú mi, just look at me. Sórí èmi rè sọfọ, owó àtobìnrin ló máa ṣe kí ni rè má ba ilé ayé jẹ. Àpẹẹrẹ rè máa wò wọ́n, wọ́n tuntun gbèsè náà lẹ́nu.
Mo dáràn. Irọ́ ni o. Wáyé gbé mọ́mí ẹ̀ wá bí.
Ẹ wo, ṣé kí n má parọ́ fún yín? Àwọn méjì tẹ̀rí yẹn. Nínú kó jẹ́ wípé kó tẹ́ ṣe, nínú kó jẹ́ wípé owó tí bọ̀bọ́ yẹn ní, òun ni bèbí yẹn fọ́ fún. And ṣé tí mo kọ́ tó fọ́ ni Range Rover Sport latest one ni bọ̀bọ́ yẹn gbé wá.
Bọ̀dé, ó tún padà sẹ́yìn. You got it all. Range Rover Sport òun ló gbé wá 2014. Wo, má jẹ́ kí n purọ́ tán ẹ̀. Sórí bọ̀bọ̀ rògbò ẹ̀, gbogbo obìnrin tó wà ní ayé, I love you, I love you, I love you, ohun gbogbo wọn mọ̀. Obìnrin bọ̀bọ̀ yẹn torí yẹn, ok, bí mo ṣe ń lò ó lè fẹ́ married woman, àgbà married woman. Rótìmí, gbà bẹ́ẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní ìyá. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní obìnrin lẹ́gbọ̀n àbí lábúrò. Wáyé gbogbo obìnrin owó owó owó. Kí ló dé? Ṣé rí gbogbo wọn náà kọ́ ní nǹkan kan náà? Àìmọye obìnrin tó jẹ́ pé wọn ò torí owó love. Love dúró lọ́tọ̀, owó wà lọ́tọ̀ ni. Ẹ má dà pọ̀ mọ́ra wọn rárá. Now, irú ẹ̀ ń sìn. So káwá ní ó broke ń sìn àbí ó sáfẹ́rẹ́ fún olódì ẹ̀. Ṣé ìyàwó ẹ̀ lè ti torí ẹ̀ kó lọ yan ẹlòmíì lálẹ́ nítorí owó? Tíyàwó tiyín bá lè ṣe bẹ́ẹ̀, ìyàwó tèmi ò lè ever ṣe láé àti láéláé.
Láàárín àwọn mẹ́ta tàjókòó yìí, sọ fún mi, ìyàwó tiẹ̀ ṣe ó jábọ́ látọ̀run?
No, jẹ́ kí n dá lóhùn, Rótìmí, wojú mi. Ṣé ìyàwó tiẹ̀ ìmú gan kó o fẹ́ Mary Slessor? Àbí kò jẹ́ Queen Elizabeth? All over the world, gbogbo obìnrin ni wọ́n ṣe kíni ni wọ́n jọra wọn. Mo fẹ́ kó o mọ̀ kọ́kọ́ dájú, obìnrin tó ń wo yẹn, tí wọ́n bá rí owó, wọn á gbà bẹ́ẹ̀ ṣáà ni.
I disagree with you totally. I don't know where I choose it from. My wife is so different. Bẹ́ẹ̀ni, ìyàwó mi yàtọ̀, kò lè ṣerú ẹ̀ láéláé. Ok, ẹ jẹ́ kí n tàn yín, ẹ jẹ́ n já yín tán. Tí ẹ bá fẹ́ dán mi wò, ẹ̀yin ẹ kàn wá owó níbi tó ti tó owó, bóyá bíi ₦200 million. Kẹ́ gbé kó wá gba wájú ìyàwó mi lọ, ó yá gbà, mo fẹ́ fẹ́. Lẹ́yìn eléyìí gan, anything tó bá tún need, máa máa ṣe fún ẹ.
Rotimi, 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 cut it off, cut it off. Ah ah, o dẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí. Cut it off.
Máì ti bínú.
Jẹ́ kí n bínú. Sorry, every marriage was a hit back to back, from bobo to adult, from adult to pé mo ti ṣe kí ni bachelor, from bachelor to relationship, from relationship to courtship, from courtship to pé mo fẹ́ marry. Let me tell the fact, if you don't know, leave the trash for loma. Okay, jẹ́ ká padà sí university level wa. O fẹ́ gbọ́ university days wa? Ṣé o mọ̀ kórìtà fi ṣèwé é ṣe kiri é kúrò níbẹ̀? Jẹ́ ká put it in the bet. We gonna bet this. No, má dá sí, jẹ́ ká put it in a game.
Owó.
Owó.
Owó náà sọ̀rọ̀ èyí.
Ẹ bá máa fẹ́ mi lómi.
Owó náà sọ̀rọ̀ èyí.
Fún mi lómi, omi lásán. Seriously, mi mọ̀ pé ó ti wọ Naija.
Ìwọ ò kí n béèrè yẹn.
A máa pè àwọn alábá ń pè ẹ́ gbogbo àìwò kí n pè yàn.
Fọlá àti Bọ̀dé ló já mi sí pé ó ti dé. Báwo dẹ̀ ni trip ẹ̀?
Yeah, fine. Like I told you pé project yẹn náà ni the main thing mo máa ń ṣe.
Wọ́n succeed, inshallah.
Amen.
Bọ̀dé àti Fọlá ti bá ẹ discuss ọ̀rọ̀ kan. Ó dẹ̀ tún ní dandan àfi kí n yọjú sí ẹ.
Oh yes.
Sórí kinní yìí kò ní nǹkan tí à ń gbà bí ẹni gbàgbà ọtí mọ́. A ní àwọn ọ̀rẹ́ mi, wọn ò ní believe nínú ìyàwó wọn. Wọ́n wá fẹ́ sọ gbogbo èèyàn di dàbí mo ṣe dà afọ́jú tó ta rọ́bà. Jọláyẹmí tèmi ó yàtọ̀ sí tiwọn. Àti bẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Bẹ́ẹ̀ ni, but thank God pé ó wà around nsìn. Sórí Bọ̀dé, Fọlá, ìyàwó mi mọ̀ wọn dáadáa. Ìgbà tọ́lọ́run ti wá ṣe tó yẹ pé wọ́n ló wà around yẹn, ìyàwó mi ò mọ̀ ẹ́. Tó bá dẹ̀ mọ̀ ẹ́ gan tí mo ti sọ̀rọ̀ ẹ létí ẹ̀ rí, o kò mọ̀ kó ń jẹ́ Collins. Adé, Adé, Adé ló máa ń gbọ́ pé ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà Adé ni, kò rí picture ẹ̀ rí. Ṣé ti yé ń sìn? Ìwọ ni màá lò fún iṣẹ́ yẹn. Tí o bá ti wá ṣiṣẹ́ yẹn fún mi, tí o work, tí o wọ trap ẹ pẹ̀lú owó, pẹ̀lú everything, pẹ̀lú handsomeness ẹ, ayé àwọn people ìbàjẹ́, ilé wọn lọ straight, ilé wọn ti lọ nìyẹn.
Actually, ó ṣàlàyé fún mi. Bọ́dọ̀ Láròtìmí, ṣé o rò pé bóyá erékeré ló ń ṣe yẹn?
Mo trust Aunty Táyé, mami, mo tún wá trust Jọláyẹmí tèmi nìkan. Jọláyẹmí tèmi Àpèkẹ́ kò lè ever fall victim yẹn láéláé.
Man, nǹkan tó ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó dáa. Because bí o ṣe ń sọ yìí. Máa báyàwó ẹ ṣàṣepọ̀. I was sleeping with your wife.
Kò possible. Kò possible. Láyé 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 láyé.
Ọláròtìmí, kí ni nǹkan tí wà tí àwọn Bọ̀dé gbé lé nǹkan tẹ́ bẹ́ẹ̀ tí?
Ilé.
Ọláròtìmí.
Collins.
Ṣé nǹkan tó fẹ́ ṣe yìí ó wá láti ọkàn ẹ̀?
Ó wá látọkàn mi.
Àtọkàn ẹ ló ti wá?
Yes, of course.
Ok, tí mo bá báyàwó ẹ láṣepọ̀, project mo wá ṣe Nàìjíríà máa abandon ẹ fún.
Ìwọ náà fẹ́ ta lè.
Yeah.
Good. Sórí o kọ́kọ́ lè bá ìyàwó mi lájọṣepọ̀ náà. Mo mọ̀ yẹn. Yes, ah, mo mọ̀ ìyàwó tí mo fẹ́ sílé. Jọláyẹmí láéláé kò lè ṣerú nǹkan báyẹn. Mo mọ̀. Now èmi fúnra lára mi máa wá fi company mi máa fi dúró pẹ̀lú ẹ̀.
Wow, no. Wow, wait, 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 bro. Ó ti wá wípé àtàwọn school. Ọ̀rọ̀ tí àwọn girls yẹn àti ti Bọ̀dé àti ti ọ̀rọ̀ tí mo ṣe pa wọ́n jẹ.
Kò sí Kò sí ìtàn nìyẹn, kò ń ṣe bíi ti Jọláyẹmí tèmi. Ìyàwó mi lè ṣe.
Okay, deal then.
Deal.
Oh my God. Ah! Ó ṣe ìyàwó rárá àti rárá.
Ìkà máa ní ẹ o. Ó máa ṣèyàn o. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi set me up? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ṣé pé o trust me àbí?
Mo sọ lọ́kọ̀ má fẹ́ Rótìmí. Kí ló fẹ́ fẹ́ Rótìmí fún? Ọmọ tí ò níran, kò lówó lọ́wọ́, kò ní kankan, kò lágbẹ́kẹ̀lé kankan. Òun ló fẹ́fẹ́, kò ń ṣojú ẹ̀mí mi. Jẹ́ kí wá sọ kíní kan fún ẹ. Ṣọ́ọ̀rì sí ẹ. Nínú èmi tàbí Rótìmí, màá fẹ́ kó mọ ẹ̀kọ́.
Ó tiẹ̀ da, Ọlọ́run ti jẹ́ kí mímú ẹyọ kan, Ọlọ́run ti sọ́ dẹ̀rọ̀ fún mi torí bí mo ṣe wà ẹ̀bẹ̀ ṣe ń wò mí mọ́ mi, mo ti lóyún fún Rótìmí.
Ẹ́.
Please don't go there. Jọ̀ọ́ torí Ọlọ́run pé mi ò fọkọ mi bẹ́ẹ̀ anybody ṣe rí. Jọ̀ọ́ torí Ọlọ́run mi láìkẹ́.
Wọ́wọ́wọ́wọ́, Jọláyẹmí, ṣé o kàn fẹ́ máa mọ̀ọ́mọ̀ console ara ẹni pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí? Ìwọ fún ẹ gan mọ̀ pọkọ tó fẹ́ ò dáná. Ẹ kí ló dé tó ń bò mọ́ra? Ṣọ́kọ ni àbí tí wọ́n rán? Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ àti òwò òbó píṣọ̀ ẹ̀ méjì síra yín ni. Ó rí pẹ̀ bí fìtì ara yín ni. Kí ló rí lára ẹ̀ gan-an? Adé ọmọ sọ̀rọ̀ ká tó sọ ẹni tí pàtàkì pariwo ọkọ mi, ọkọ mi, ọkọ mi, bí ẹni pé as if he is the finest guy on earth.
Kò jọ, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn wà.
You don't trust me.
Torí Ọlọ́run.
No, trust me, no, mi ṣe dúró kò báyìí sí mi.
Wọ́n wá ọ̀fẹ́ tó ń burúkú sá mọ̀ lọ. Ẹ o ti bá yé mi jẹ́ sí àbí? O dálé mi rú tán, ó wá fẹ́ máa sá lọ. Ẹ ayé ẹ̀ fẹ́ báyìí. You won't touch me again. Kí ló fẹ́ ṣe fún mi lọ?
Mo bọ̀, mo bọ̀, ayé ẹ̀ bàjẹ́.
Kí ló fẹ́ ṣe lọ? Kí ló fẹ́ ṣe lọ?
Ikú tó pa pátápátá.
Ayé mi jẹ́, ayé mi ti bàjẹ́.
Wá Jọláyẹmí, ebi lè pé tó fi rẹ̀ ṣe. Má fi rẹ̀ ṣe pé má sọ̀rọ̀ òdì sí rẹ o. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n má sọ̀rọ̀ òdì Rótìmí ṣe tiẹ̀ ní o. Rótìmí. Ah! Kò lè ṣe ìtàn. Tó bá sọ pé mi ló máa ṣẹ̀jà jù náà, àmọ́ sọ pé rọ́mà ni.
Oh, ìta wíládé yìí, ilé mọ́mí ìyàwó mi la wà yìí. Náà nǹkan tó ń kàn kọ́ mi lóminú sí ni pé ṣé tá bá dénú ilé, ṣé a máa explain gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ fún ìyá ìyàwó mi?
A ní láti sọ ọgbọ̀n nǹkan tí ó ṣẹlẹ̀. Sí, tá a bá ti wọlé, just go straight to the point. But the only thing tí mò ń bẹ lọ́hùn kí wọ́n lọ́hùn jẹ́ kí wọ́n ṣe ni pé tá a bá ti bẹ̀ wọ́n, kí wọ́n gbọ́, kí wọ́n dẹ́gbà. Tí wọ́n bá ti gbọ́, tí wọ́n bá ti gbà, then wọ́n àti ìyàwó ẹ̀kẹ́dẹ̀ máa lọlé.
Very simple.
So ẹ jẹ́ kí a máa wọlé lọ.
Ah, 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 no, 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 body. Ah, o fọkọ̀ gan o. O ṣe máa jẹ́ ká bọ̀lẹ́ ká wọlé lọ. Jọ ọ̀run tí mi sórí bí adé àti sí ẹ̀ pé ìlú ìta wà wọlé láti kó rí ìyá ìyàwó ìyá ìyàwó mi wà ṣe kí wà fọmọra àwa ṣe kí àjókòó díẹ̀ níbẹ̀ máa ìwọ lọ kó la ṣe kí kó la parí dídọ̀ wọn.
Kí ló ń jà láti kí èmi nìkan wọ nílé lọ́ba? Ẹ dúró ná, ṣé nígbà tí issue yìí máa bẹ̀rẹ̀, ṣé èmi nìkan ni?
No, no.
Ṣebí ẹ̀yin tẹ́ dá wàhálà lẹ̀ sínú ilé ayé mi náà kọ́ yìí?
No, ṣé ọ̀rọ̀ rẹ wà lẹ̀ it's between you and your wife. Àwa ara èmi tó ju bọ̀dẹ̀ á lè ṣe pé á lè interfere, é possible ká interfere sí marriage wọn. Ẹ labọ́ síbẹ̀ kó bẹ̀ fàmọ́ra kó wọ́n gẹ̀ẹ́ sọ pé kó má bínú. A fẹ́ wọ má jẹ́ ká bọ̀ sí ọ̀rọ̀ àárín wọn, má jẹ́ ká yanjú, má jẹ́ ká bọ̀ síbẹ̀.
Ó ti dìda iye ẹ̀fẹ́ intervene.
Yes.
Ẹ ti gbàgbé wípé ẹ̀yin yìí náà lè dá wàhálà ilé àbí? Ẹ ti gbàgbé àbí?
Ẹ Rotimi, mo understand nǹkan tí Fọlárin sọ. Mo understand tó bá ti bọ́ta tó bá ti dé, the only thing ta ó lẹ̀ ní apology o.
Ó ti yé mi, ó ti yé mi.
That just
Ó ti yé mi sir.
So ẹ jẹ́ ká lọ.
it.
Ó ti yé mi sir, ó ti yé mi, ó ti yé mi.
Wọlé, a máa dúró díẹ̀ ní mọ́tò.
Àwọn àmà jókòó di àmọ́ ẹ̀hẹ́n.
Tètè lọ.
Kókó ọ̀nìkan kó tó rà rẹ pa. Dèdè kan ní ẹ bá ṣe máa wọlé ṣé ojú kí iye ẹni bá níjà lọ, ó lè bá níjà náà. But kó wọ́n wọlé ìjọba lẹ̀ sọ fún ẹjọ́ ẹ má bínú o, ọ̀rọ̀ lè ti ṣẹlẹ̀ kó yanjú kó dẹ̀ jókòó àwa má bínú àwa á lè wọlé tẹ́lẹ̀ yẹn.
Àbí?
Very simple thing.
Ọkọ ẹ̀ náà ló ń bọ̀ yẹn o. Òun ló ń bọ̀ yẹn o.
Rótìmí, ẹ wo màmí, ẹ má pè Rótìmí lọ́kọ mi, mọ́mí láìkẹ́ o. Ẹ má wé lọ́kọ mi, má wé lọ́kọ mi. Tó bá dẹ̀ ti wọnú ilé, ẹ make sure pé lè dànù ni o. I don't want to see him. I don't want to see him. Hey. Ta ni?
Ẹ káàsán.
Ẹ̀ka.
Ẹ wo, ó ti yé mi. Gbogbo ẹ̀ pátápátá ló ti yé mi. Ẹ ṣe rí iṣẹ́ èṣù ni. Mi ì dẹ̀ mọ̀ pé bó ṣe máa padà rí lélẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá. Ẹ bá mi bẹ̀ Jọláyẹmí. Mo nífẹ̀ẹ́ kó máa tẹ̀lé mi lọ́lé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wò ó, jẹ́ kémi sọ fún ẹ. Mi ì rò pé ó rẹ̀ láti tẹ̀lé ẹ lọ sílé lé ní báyìí. Ṣọ́rọ̀ mi ti yé.
Ẹ wò, èṣù ló yá mi ló ń gbà yẹn. Èmi ò dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí rè, but a ti settle ẹ̀. Àwa náà ti yanjú ẹ̀ láàárín ara wa. Òun ní kẹ́kàn bá mi bẹ̀. Mo fẹ́ kó mọ̀ wípé mo love òun, pé kò sí nǹkan tí mi ò lè ṣe nítorí òun. Mo gbẹ̀rí ẹ̀ jẹ ni. Àfìgbà tó yíwọ́ mọ́ mi lọ́wọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbà.
Jọjọ tó jẹ́ kí n gbọ́ràn. Èèyàn fi nǹkan bẹ́yẹn báyọ̀ ṣeré. Ẹ sọ ọmọ mi digbá àkọlẹ̀. Tó bá yẹ wà kó tiẹ̀ wà bọ́ta. Ṣì máa lọ ná. Inú sì ń bí lọ́wọ́. Ṣọ́rọ̀ mi ti yẹ. Tínú ẹ̀ bá lọlẹ̀, àránṣẹ́ sí ẹ.
Ẹ ṣé kí n padà wá bí ìrọ̀lẹ́ mọ́?
Àwọn oníkọ̀ máa lọ àmọ́ ṣọ́rọ̀ kú díẹ̀ ni.
Jọláyẹmí. Ẹ ṣe bó ìwà lé.
Onírànù. Jọláyẹmí, Jọláyẹmí. Wò ó ti lọ o, kó máa bọ́ ta o, tó ti gbọ́, tó ó máa kì í mọ yàrá rẹ̀ wá.
Kọ́lé tàbí lórúkọ ẹ̀. There's no working between you and my wife. Ó gbọ́, má bà ṣe eré kékeré kan mọ́, mi ò fẹ́. Stop ẹ̀.
How do you mean? We had an agreement.
Ẹ ṣé nígbà tájọ lágrímẹ̀ntì, ṣé mo sọ fún ẹ pé kó go to extreme? Ṣé mo bẹ sọ bẹ́ẹ̀? Náà bí Mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, ìyàwó mi ti kó kúrò lé o. Ìyàwó mi ti kúrò lé, ìyàwó mi ò sí lé mi mọ́ báyìí báyìí.
How is that my fault? How is that my fault?
It's your fault.
It's your fault. We had an agreement. Àjọ bet ni now.
Ó dáa, ṣé nígbà tèmi àti ẹ bẹ̀rẹ̀ game yìí, ṣé mo sọ fẹ́ pé kó ra mọ́tò fún as a gift?
Any means possible. Tó bá gbà ni màá fi báyàwó ẹ láṣepọ̀. Any means possible.
Ẹ̀gbọ́n wèrè sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí, kò bá alájọṣepọ̀, ṣé ó débẹ̀ yẹn ni? Ṣé bí kẹ́kọ̀ọ́ fi nǹkan ṣeré ni? Tó bá dẹ̀ ti dé fi pé ó make attempt láti fẹ́ bá alájọṣepọ̀, then ó ti jẹ́ nìyẹn. Tó ṣé o fẹ́ fẹ́ yàwó mi mọ́ mi lọ́ra? Ṣé o fẹ́ fẹ́ yàwó mi ni?
Ọlárìtìmí, the truth be told, mo ti love her.
Mi gbọ́ nǹkan tó sọ.
Mo ti love her.
Wèrè ni ẹ. Mo ṣe mọ̀ pé lórí burúkú ni ẹ. You love my wife. Idiot ni o. Mo ṣe mọ̀ ni. Orí ẹ ò pé rárá rárá, o ti ń ya wèrè gidi ni. Ok, tó bá ní heart téèyàn fi ń lọ, ó dẹ̀ wá yàwó tẹ̀síwájú. Ṣé ìyàwó mi ló máa fẹ́ ni? Ẹ must you date my wife? Must you? Tó bá kọ̀, tó bá fi ìyàwó mi lẹ̀, nítorí ẹ̀ bá ní kó bá.
Ọlárìtìmí, wait, wait. Like I said earlier, you're my brother, you're my friend. Bí àwọn ẹ̀ṣẹ̀ ti jáde ní ẹ̀sìn, mo ní solution kan sí nǹkan tó wà lẹ́yìn.
Good, good. O ṣe fẹ́ sọ̀rọ̀ onílàkàyè ni. Ọ̀rọ̀ onílàkàyè ló ṣe fẹ́ sọ ń sìn. Better, sórí solution tó ní ẹ̀ tó máa help mi, tó máa favour mi gangan ni mo fẹ́ gbọ́.
File divorce so that I can marry her for real. Kí n kú fẹ́ gangan.
Ó já wèrè. Olórí burúkú ni ẹ, ó ní kúre, ó pákójú ẹ̀ tó fọ́ dànù, idiot, divorce. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ náà lọ́gbọ́n lórí burúkú nǹkan sọ. Wọ́n máa fẹ́ ọ ayé ẹ̀ ọwọ́.
Kákórí bọnú kò tó nǹkan tó ń ṣe ni o. Rótìmí ṣe tiẹ̀ ni Ọlọ́run lè gbọ́n ètò kò lè kó yá ṣe ètò ìdà fún mi. Ṣọ́rọ̀ mi ti yẹ.
Àmì mà.
Kó má sì pé bóyá o sọ pé o fẹ́ sùn, o fẹ́ sùn, má ní kó yẹ ká jọ lọ ibi tí mò ń lọ yìí.
Mọ́mì, Àníkẹ́ má worry, má wà okay sí.
O sure?
Bẹ́ẹ̀ ni mà, má wà alright. Ẹ má pẹ́ o.
Mi ní pẹ́. Ẹ má wàá sílẹ̀kùn fún mi kankan o.
Okay.
Mi ì rí ọ̀kankan wálé, gbogbo àwọn kankan wálé. Tó bá ti lọ sí tilẹ̀kùn lórí tó sùn. Ṣùgbọ́n ọkọ mi.
Ti gbọ́.
Ok.
Okay.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ mà, ẹ má pẹ́ o.
Collins. Ìwọ ni. Ìwọ ló ní kó wá kidnap mi. Collins, what did I do?
Did anybody touch you? Did anybody touch you?
No, but what did I do to you, Collins? Kí ni mo ṣe fún ẹ láti deserve irú treatment báyìí? Whatever did I do to you? What did I do to you?
Tó bá náà ẹ máa pa wọ́n.
Ó kí ló ṣe gbogbo ilé fún Collins?
Ó ní I love you. Ṣé mi mọ nǹkan mi tí mo lè ṣe tó lè jẹ́ kó wà lọ́dọ̀ mi? I just want to stay.
But even at that, Collins, you don't need all this. You don't need to do this. You don't.
What do I do? Kí ni Ṣe I just want you to be with me. I want us to be together.
Ó ọ̀rẹ́ mi, bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Mi mọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀. Bó ṣe ń léyàwó mi kiri ni òun fẹ́fẹ́, òun fẹ́fẹ́, òun fẹ́fẹ́. Àfi bó ṣe di pé mọ́mí ẹ̀ pè mí sìn pé àwọn ò rí ọmọ àwọn lé mọ́. Ìyá iye wọn ti gbéyàwó mi lọ. Tá ló gbé? Wọn ò mọ̀. Ìyẹn mo wá wò pé ìṣòro ti ń dé bá mi. The next thing ni pé kí n fẹjọ́ sùn ìwọ tó jọ́ ọlọ́pàá. So kí ni nǹkan tó máa bá mi ṣe sí ọ̀rẹ́ mi jọ nítorí Ọlọ́run?
Calm down, calm down,
Bá mi, báwo la ṣe máa rí ìyàwó mi jọ nítorí Ọlọ́run ọba?
calm down, calm down.
Rírí ẹ̀ ló ṣe pàtàkì.
Torí ẹ̀ làwa náà ṣe wà, iṣẹ́ tiwa ni ẹ, wọ́n ṣàfọkànbalẹ̀ ní tiẹ̀, kò yẹ.
Kí ni nǹkan tá a bá ṣe? Kí ni nǹkan tá a bá ṣe?
It's alright. Gbogbo náà wọ́n ń sìn pẹ̀lú nǹkan tó ṣe ń sìn, àwọn family mi àti máa wà mí káàkiri. Ṣé o mọ̀ kó ti kó wọn sí rònú ni? Ọkọ mọ́mísí mi ò ní balẹ̀. Everybody will be looking for me.
Are you gonna stay with me?
Ah, yes.
Well, look,
Wọ́n balẹ̀ balẹ̀.
I'll give you this phone. You call your people and tell them you're fine. Huh? Go sọ fún wọn pé wà right.
Okay. Thank you.
Àmọ̀kútà.
Sorry, sorry, sorry. Hello.
Hello, Rotimi.
Jọlá, ń bọ́ ló wà? Báwo ló ń ṣe báyìí náà? Mọ̀mísí ti ń wá káàkiri, èmi náà ti ń wá káàkiri. Ìfọ́ tó jẹ́ pé ọ̀rẹ́ mi tó jọ́ ọlọ́pàá sí òun ni. Mo ń report case yìí fún sìn. Where are you?
Ẹ mo wà okay, mo wà okay. Ohun kan tó ṣẹlẹ̀, ẹ ṣáà fọkàn yín balẹ̀. I'm very alright. Mo wà okay sẹ́. Kí ló wí, Rotimi?
Give me the phone.
Eh?
Give me the phone!
Okay, màá bẹ̀ sọ̀rọ̀ later.
Hello.
Kọ́ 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 Collins, bọ̀bọ̀bọ̀bọ̀, kí ni ìṣòro tí mo ní pẹ̀lú bọ̀bọ̀bọ̀ ìtorí Ọlọ́run ọba? Kí ni nǹkan tí ìyàwó mi rà ń gbà tó fi kidnap ìyàwó mi torí Ọlọ́run?
Hey, hey, listen to me. Mo sọ fún ẹ pé game tó ń play yẹn ó jù ẹ lọ, right? Lọ sílé àwọn ìyá ìyàwó mi sí, kó sọ fún wọn pé Jọlá ẹbí wa all right.
Abúlé ní burúkú ni bọ̀bọ̀ yìí ni.
Just keep quiet!
Hello? Hello? Seriously, bọ̀bọ̀ Collins ni mo sọ̀rọ̀ ẹ̀ fún yín. Òun ló kidnap ìyàwó mi. Yé! Yé! Mo ti ní ìṣòro báyìí.
Wow.
Ah! Yé! Kí ni nǹkan tá a máa ṣe? Kí ni nǹkan tá a máa ṣe? Mo ti ní ìṣòro.
Farabalẹ̀, farabalẹ̀. Sorry, ṣé o mọ ilé Collins yẹn?
Mo mọ̀lẹ́ dáadáa.
O mọ ilé ẹ̀?
Mo mọ̀lẹ́.
Let's go there. Start.
Ẹ gbà mí.
The truth is that you don't need what you do.
But I love you! I love you! Do you want water? Do you want water? Do I get you water? Jọláyẹmí, do you want water? Oh my God. Hey, hey, hey. Wait, wait, listen. Do you want water?
Okay, mò ń gbálẹ̀. Ẹ ó mo ti ọ̀dẹ̀ sáà kìí láì. Inú ilé. Okay, that's good, that's good. Mo ń bọ̀. Mo ń bọ̀ ah. Ó mọ irú condition tó wà náà. Ó ní jẹ́ kíkí ní ìmọ̀ àwọn lọ́wọ́ ẹ̀. Òun gbálẹ̀ ń bíbá ẹ̀ sìn. Ṣé o mọ̀ pé dọ́ọ̀sì máa wọ mú ẹ̀wọ̀ ẹnu ẹni? Ó jọ nítorí Ọlọ́run bá má kó bá mi o. Bẹ́ẹ̀ náà ló máa wà nínú kitchen, wàá máa dáná, wàá máa perceive èéfín àti òróró, wàá máa fín gbogbo yẹn sí mú. Ó máa máa affect ẹ náà. Láéláé, ó yá, dúró kọ́ dúró kọ́ dúró kọ́.
Sún sẹ́yìn, mo ti gbọ́, mo ti gbọ́. Wọ́n ti gbọ́.
Okay. Whoa, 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 whoa. Look at me. Sweetheart, look at me. Look at me. Ìní ẹ̀ ó máa pẹ́ sí máa bẹ̀rẹ̀ wá. Can we go to the hospital? Let me take you to the hospital.
Ah, yeah.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú pé mo disturb yín ma.
Àtọ̀.
Ẹ jọ̀ọ́, wọ́n Mr. Collins tó wà lókè ń bá ẹ lábẹ́rẹ́. A dẹ̀ ti gbálẹ̀kùn gbálẹ̀kùn ààrẹ anybody táwa lóhùn.
Ah, mo ò ṣọ́ọ̀bù yẹn wà rà cause ó ti pẹ́ tí mo ti rí wọn. Torí pé pọ́n wà rà ni ẹ máa ti máa gbọ́ music.
Okay, thank you so much.
Wo má jẹ́ àtọ́ra wa jẹ, má jẹ́ àtọ́ra wa jẹ. Ó tọ̀rọ̀ ni. Kò sí bí wèrè yẹn ṣe lè wá lé wa àti mọ sáì pé ó wà lé. Kí ni nǹkan tá a máa ṣe ń sìn? Solution, please.
Fọkànbalẹ̀. Sori, at this junction, what you need is security, and then you have my guys with you.
Jọjọjọ, nítorí Ọlọ́run bá, because mo ti ń níṣòro.
Ọ̀rẹ́ mi, o ò lè ní mi kó sọ pé o ní issue. What are friends for?
Ah!
Gbogbo yín ni máa pa tán. I'll kill all of you. I'll kill you all.
Man, nǹkan tó ń ṣe kò ń ṣe nǹkan tó dáa because bí o ṣe ń sọ yìí.
Máa báyàwó ẹ ṣàṣepọ̀. I'll sleep with your wife.
Kò possible. Kò possible. Láyé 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 láyé.
Ọlárìtìmí, kí ni nǹkan tí wà tí àwọn Bọ̀dé gbélé nǹkan tẹ́ bẹ́ẹ̀ tí?
Ilé.
Ọlárìtìmí.
Collins.
Ṣé nǹkan tó fẹ́ ṣe yìí, ó wá láti ọkàn ẹ̀?
Ó wá látọkàn mi.
Àtọkàn ẹ ló ti wá?
Yes, of course.
Ok, tí mo bá báyàwó ẹ láṣepọ̀, project mo wá ṣe Nàìjíríà máa abandon ẹ fún ẹ.
Ìwọ náà fẹ́ ta lè.
Yeah.
Good. Sórí o kọ́kọ́ lè bá ìyàwó mi lájọṣepọ̀ náà. Mo mọ̀ yẹn. Yes, ah, mo mọ ìyàwó tí mo fẹ́ sílé. Jọlá Yẹmi. Láìláì kò lè ṣerú nǹkan báyẹn. Mo mọ̀. Now èmi fúnra lára mi máa wá fi company mi máa fi dúró pẹ̀lú ẹ̀.
Wow, no. Wow, wait, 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 bro. What about I ask you? Ọ̀rọ̀ tí àwọn girls yẹn àti ti Bọ̀dé àti ti ọ̀rọ̀ tí mo ṣe pa wọ́n jẹ́.
Kò sí Kò sí ìtàn nìyẹn. Kò ń ṣe bíi tìjọlá Yẹmi tèmi. Ìyàwó mi ò lè ṣe.
Collins, kí ló tó pè mí ní pèjáyà? Fọlá.
Kò lè dẹ́ lóhun mo ti pa.
Why did you do that? Why?
Jọláyẹmí ti kú. You killed her. You all killed her.
But
And I'm going to kill you too.
No, don't do that.
Shut up! Shut up! Máa pa ẹ́. Eh? Are you listening? No! No! Down! Máa pa ẹ́. Máa lọ pa Rótìmí náà. Have you ever been in love before? Have you ever loved a woman? Betty no lórí burúkú tẹ́ ṣe ló pa, and I love her so much.
I'm sorry.
I'm sorry too. But I must kill you. I have to kill you. We all started it together. But I will end it alone. I'm sorry too. I'm sorry too. I'm sorry. I'm sorry.
Calm down. Èmi lọ sá fún. Ó yá, máa sá lọ.
Jọ nítorí Ọlọ́run ọba, wo mi sá mọ́.
Máa sá lọ sí.
Mi sá mọ́ jọ.
No, run, run, run.
Collins, mi sá mọ́ jọ nítorí Ọlọ́run.
Èmi lọ sá fún. Ọlọ́run tí mi ò sá fún mi. You.
Yé yé yé, ẹ gbà mí, ẹ wọ́n tó ṣọ́ mi. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, yé, ẹ gbà mí, yé, mo dáràn láyé mi o, yé, ah, ayé mi ti ta, ayé mi ti ta, ẹ gbà mí. Collins, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ tó pààyàn sí mi lọ́rùn? Kí ni mo ṣe fún ẹ tó pààyàn ẹni ẹlẹ́sìn sí mi lọ́rùn? Kí ni mo ṣe fún ẹ torí Ọlọ́run? Ẹ kí ni mo ṣe fún ẹ gan-an? Kí ló wà láyé mi náà?
Keep quiet!
Jọ nítorí Ọlọ́run, Collins, jọ má pa mí. Kí làwọn ẹni ẹlẹ́ni ṣe fún ẹ? Kí lọ́ra ń gbẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run ọba.
Ó gba ìdùnnú mi lọ́wọ́ mi.
Ah, ìyàwó mi ni.
Ó gba olólùfẹ́ mi lọ́wọ́ mi.
Ìyàwó mi ni, èmi kọ́ mo pa, ìwọ ló pa ìyàwó mi.
I am not done talking. Ó dẹ̀ bà mí nú jẹ́. No! Mo ti pa Bọ̀dé. Mo dẹ̀ ti pa Fọlá náà. Ó pa Jọláyẹmí mi.
Ìyàwó mi ni, ìyàwó mi ni, ìwọ ló pa, kò ń ṣe mi. Ìwọ ló pa.
Ìwọ ló pa.
Èmi kọ́, ìwọ ni.
Ìwọ ló pa.
Ìwọ ni.
Ìwọ ló pa.
Ọ̀dà, mo tún ti gba, èmi ni, èmi mo pa. Èmi gangan ni, èmi ni, èmi mo pa, èmi ni. Jọ nítorí Ọlọ́run bá sùn ẹ̀ láìpẹ́. Má pa mí. Má mi jọ nítorí Ọlọ́run bá mi jọ.
Ìwọ ló pa torí kò fi play game.
Ìmọ̀ pé bó ṣe máa rí rèé. Ìmọ̀, ìmọ̀. Má pa mí.
You are my friend.
Ọ̀rẹ́ ni wá.
O kì í ṣọ̀rẹ́ mi mọ́.
Ègé, ó dà, mo tún gbà.
Torí pé o ti pa Jọláyẹmí, máa pa wọ́n náà.
Ẹ má ṣeré kéré o, má ṣeré kéré o, má ṣeré kéré o, má ṣeré kéré o.
Ah! Yeah! Ah! Yeah!
Ambulance.
Ah! Ah!
Yeah, moving, moving.
Ah! Ah! Ẹ kúlẹ̀. Yé! Yé! Ọ́ní! Ah! Mo ti dáhùn, mo ti dáhùn, ayé ti bàjẹ́.
Daddy, daddy, hey. So irú ìwà yìí lẹ wù, daddy. Ó mà ṣe o. So in a nutshell, ẹ̀yin lẹ pa mọ́mí, àbí? Daddy, ìwà tẹ̀wù yẹn ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Ṣẹ̀rí, tẹ bá bínú látẹ̀ní dọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Èmi fúnra lára mi mọ̀ wípé èmi mo ṣekú pa mọ́mì yín, torí wípé nǹkan tí mo believe pé erémọdé ló máa jẹ́, ó dẹ̀ eventually dèrè ikú mọ́ wa lọ́wọ́. So painful, but kò sí nǹkan tí mo lè ṣe. Ó ti wáyé, ó ti wáyé náà nìyẹn. Ẹ̀yin ní kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, ẹ jọ̀ọ́.
But daddy, bó lẹ ṣe máa tọ́jú irú nǹkan báyìí náà? Bó lẹ máa keep irú secret yìí this long? Ẹ dẹ̀ mọ́rú pain tí kìíní ń cause wa, daddy. Daddy, how could you?
Ẹ wò ṣe rí, like I said, ẹ ní bínú ni, torí mo ti ṣe tán kó tó jájó mi lójú. Àmọ́ so reason tí mi ò ṣe fẹ́ sọ fún yín láti gbogbo ìgbà tẹ́ ti ń béèrè ìtàn yìí lọ́wọ́ mi, ó pọ̀. Alákọ̀ọ́kọ́, tí wọ́n bá rántí nígbà tó lọ béèrè lọ́wọ́ grandma pé daddy ò ṣàlàyé ikú tó pa mọ́mì fún ẹ, tí grandma ní ọ̀rọ̀ tí tó sọ, ọ̀rọ̀ tí tó sọ. Tẹ bá dẹ̀ rántí pé ọ̀rọ̀ tí tó sọ yìí náà lèmi náà máa ń tẹnu mọ́. Ìdí àtìtúmọ̀ ni wípé mo fẹ́ kó di ìgbà tí làákàyè yín, tí ọjọ́ orí bá ń dé sẹ́yìn náà díẹ̀díẹ̀, kí ẹ lè fi òye digest ọ̀rọ̀ mi ni mi ò ṣe fẹ́ sọ fún yín látijọ́ yìí. Ìdí nìyẹn tí mo ṣe keep ẹ̀ di àkókò yìí. Ẹ ṣorí ẹ àṣìṣe ni kò dẹ̀ lọ́gàá, a ti ṣe, a dẹ̀ ti ṣe ná. Ẹ̀yin ni kẹ́ wá jọ̀ọ́ kẹ́ fi ọ̀rọ̀ yìí kẹ́ fi kọ́gbọ́n, torí èní kọ́, nítorí ọ̀la ni. Ọkùnrin ni ẹ́, gbogbo ìgbàkúgbà tó bá fẹ́ ní ọ̀rẹ́, bóyá ọ̀rọ̀ débẹ̀ débi pé ẹ̀ ń bet lórí issue tí ò tó issue, wàá lè caution wọn tòrò ti rí ìrírí ayé kan. Tó bá dẹ̀ jẹ́ èèyàn tó súnmọ́ rẹ náà ló ń ṣe similar thing, ìwọ náà á lè caution wọn torí wípé ìwọ náà ti rí ìrírí ayé kan.
But daddy, it's unfair. It's unfair, oh, daddy.
Mo mọ̀ pé kò sí ẹni tó lè dàbí ìyá yín mọ́ láyé, àti wípé mo fi ń fún ní respect pé àṣìṣe tí mo ṣe, mò ń fi ọgbọ́n ọgbọ́n gbàdúrà pé kí Ọlọ́run dáríjì mi látara ẹ̀. Ìdí tí mo ṣe wà báyìí tí mi ò ṣe lóbìnrin kankan lé mọ́dè sí nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mo bẹ̀ yín, mo bẹ̀ lẹ́dàá yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ lẹ́dàá yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Ẹ dirún ẹ dìgbà mọ́ mi lọ́wọ́, nǹkan kan ò ní ṣe yín. Sórí gbogbo àkókò tí wọ́n bá ṣe tán tó fẹ́ yan obìnrin, aya bíi màmá ni kọ́lọ́run ṣe fún ẹ, torí ìyá yín so love mi gan. Kọ́lọ́run jẹ́ kí ìwọ náà rẹ́ni tó máa love ẹ báyìí. Àkókò tó bá dẹ̀ ṣe tán tí ìwọ náà fẹ́ yan ọkọ, ọkọ alálùbáríkà òun ni kí ìwọ náà yàn lágbára Ọlọ́run bá. Ẹ ní ṣìgbé o, ẹ ní.
Daddy, it's okay. It's okay.
Audio.